Wo, ó yẹ kí n sọ fún ẹ pé ṣọkọ ẹ ò rí mi ni, ṣé òun ò lè kí mi ni? But that's not even the case, you get. Àwọn ọmọ ẹ ń kọ́?
Ó wà, àwọn ti padà sí school.
Padà sí school, yeah. Wo, ìtò tí ẹ wà more important ni pé I am famished. Ebi ń pa mí bíi mo ṣọ̀pọ̀ olóúnjẹ ní ṣá.
Mo ti wọ́n kí lè fẹ́ jẹ.
Anything you have, anything.
Anything.
Preferable rice ṣá.
Oh. Afẹ́fẹ́.
Kíyèsí, kíyèsára, bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran. Sùúrù tó lọ́jọ́.
Asa slow èmi máa bá yé ẹ jẹ́ o. Ṣọ́ mi yẹ. Wọ́n á ṣe preamble fún ẹ lélẹ̀, eléyìí tí wọ́n ṣe mi wọ́n ṣe rìhásà ni o. Ṣọ́ ni pé beautiful rìhásà ni. Tí wọ́n máa padà wá báyìí, mo máa lù ẹ́ bolẹ̀ ni. So láti ẹ̀ní ìlọ, mi ò fẹ́ rí ẹ lọ́dọ̀ àkọ àbúrò mi. Ṣó ti gbọ́? Sí ọ̀tá mi ó yá, yí ẹ̀sẹ̀ kọ̀ọ̀kan yínú àǹtí. Ẹ̀yí, onídìí ó ṣe ẹ̀yí ẹ̀yí. Olórí burúkú olòṣì, onídìí wèrè, ẹ wo bó ṣe múra, ẹ wo bó ṣe múra, onínàbí aṣẹ́wó olòṣì. Ṣé bó ti gbọ́?
Embarrassment ti pọ̀ jù, I don't know.
Olóṣì ni, olórí burúkú olóṣì ni, olóṣì, onídìí rọ́bà. Wo bó ṣe ń ṣe.
Àǹtí, ẹ rọra o, ẹ rọra o, torí bíbí, ẹ rọra o, ẹ rọra o, àǹtí, ẹ rọra o.
Ṣo fẹ́ sọ̀rọ̀? O fẹ́ sọ̀rọ̀? Bíbí máa pa wọ́n lé yín.
Ẹ má bá mi jà o.
Àwọn olòṣì bó ṣe máa máa rìn kiri nìyẹn, bó ṣe máa máa rìn kiri nìyẹn, tó máa gbọ́kọ lọ́kọ, tó máa gbọ́kọ lọ́kọ kiri, bó ṣe máa máa ṣe bí olórí burúkú kiri nìyẹn. Olòṣì, ò lè wọ́kọ́ títí ẹ kò lè live responsible. Useless girl.
Ẹ rọra.
Women supporting women in the mud. God punish you.
Oh my days, oh my days, this woman is mad. Oh my days.
Bọ́mọ ìyá mi bá ya dìdìrín mi kọ́.
Babe, you just need to warn your sister, please. Olówó ní jóró gan kí wọ́n fà jágun máa tẹ̀. This is my house and I pay the bills here. Ìyàwó mi ní ẹ̀ náà, ẹgbẹ́ ìṣe máa disrespect mi bẹ́ẹ̀ yẹn.
Kí lẹ̀gbọ́n mi tún ṣe yàtọ̀ sí nǹkan tó ṣe láàárọ̀?
So èyí tó ṣe láàárọ̀ yẹn ò tó torí.
Ó ti bá wọn sọ̀rọ̀.
Ó ti bá sọ̀rọ̀. Ó ti bá sọ̀rọ̀. Now I want you to call your sister and ask her wípé nonsense wo ló tún ṣe. Disrespecting me, embarrassing me. Please, please warn your sister. Talk to your sister.
Ilé ọkọ o, ilé ẹ̀kọ́ ni.
Look, babe, there's limit to my suru. I've had it up to this place.
Ilé ọkọ o, ilé ẹ̀kọ́ ni o.
Warn your sister. Leave me alone, though. Call your sister and warn her.
Bógiri ò lanu, aláǹgbá ò ní wọ ọbẹ̀ o.
Baby, ibi tá a bá jẹ ayé ìtẹ̀, ayé kan máa bè wá, ó máa ní ká pam pam, ká ṣe oúnjẹ jẹ́ torí pa ti fẹ́ jẹ́ jù.
Mm-hmm. Yeah. Uh-huh. Baby, ṣó notice ni. Ara mi ti ń ṣe kish kish látàárọ̀. Baby, jẹ́ ká lọ upstairs. Let me take it to another level.
Ó ṣú ẹ̀pọ̀ rẹ̀ di.
Yes, I'm ready.
Ìpèyà sí mi ṣá.
Baby.
Ìfẹ́ ṣe mí léṣe ni man. Come on, get up, get up, get up.
Oh, baby.
Look at that. Wow.
Jẹ́ ká lọ sókè, baby. Ara mi ṣe gish gish gish.
Mad, mad ass.
Ah.
Come on, yeah, okay. Come on. Gently, gently, gently. Ah, be careful. I like this. I like this. Just the way I like it.
Why you sounding this funny? Ọmọ iṣẹ́ tí mò ń ṣe náà. Iṣẹ́ mi ní ṣe pẹ̀lú kí n ṣiṣẹ́ pẹ̀lú àwọn obìnrin. Ìjọ òní irú yẹn dé sí ẹ tó di pé wọ́n á doubt, o ti ń doubt mi.
Babe, mo understand. But ẹ̀gbọ́n mi ò lè rí nǹkan kó lóun ò rí náà. Ẹ̀gbọ́n mi ò ń ṣọmọdé. Ó ṣáà lè máa parọ́.
Ẹgbẹ́ ò kí ń ṣe ọmọdé, kò lè máa parọ́. Ẹgbẹ́ ò lè rí nǹkan kó lóun ò rí. So èmi ni mò ń parọ́. No, ní I'm asking you, èmi mò ń parọ́. So ọ̀rọ̀ mi kò amount sí nǹkan kan nulẹ̀. I am telling you pé àwọn tẹ́gbẹ́ lóhùn rí mi pẹ̀lú wọn yẹn, èmi àti wọn ò ní nǹkan kan pọ̀. Why tẹ́gbẹ́ ṣe máa ṣọ́ mi now?
Okay, mo ti wá. Fine. Má bínú.
Mo believe ẹ. Gbogbo nǹkan tó sọ fún mi, mo believe ẹ. But fi adé mi dé mi lórí.
Kíyèsí, kíyèsára, bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran.
Okay. Oh, believe me, but kémi fa díẹ̀ díẹ̀ lórí.
Sùúrù tó lọ́jọ́, ó lè sòkúta jìnnà.
It's fine.
Onísùúrù ló ń jogún ayé. Má ṣe rìndìnrìndìn, má ṣe díẹ̀díẹ̀. Bónígbà ṣe pé gbá ẹ̀ là ó bá gbé sùúrù o. Sùúrù, sùúrù, sùúrù ló tọ́. Sùúrù ló tọ́ o. Sùúrù, sùúrù, sùúrù ló tọ́.
Olóṣì, olórí burúkú.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ni, ṣó dá mi mọ̀ ni? Èmi rò pé máa tún rí wà tọkọ àbúrò mi. Wọ́ orí live Instagram live ni mo wà báyìí. Mo rò pé máa gbé ẹ wò ó bó ṣe máa jọ gbé mi àti ẹ̀rìn gbogbo blogs ló máa gbé wa. Wọ́n pé ah, tí side chicks. Yeah. Mo mí ìyẹn gan ni.
Woman, what is your problem?
Yeah? You are my problem.
Why are you after me?
I will be after you.
If you have a problem, you should face Abayomi, not me. What's your stress? I'm tired of you.
You are stupid and you are mad at the same time. How dare you tell me that? Are you not a woman? Yeah? Ìwọ ọmọ àgbà tí wọ́n ń tẹ̀lé married man kiri. Even God guess code wọ́n jẹ́ kó mọ̀ wípé tí ọkùnrin because wọn ò ní sense. Ibi báyìí ní sense wọn wà. Tọkùnrin bá wá báyìí, married man tó bá wá báyìí, you as a lady should be able to say no because o respect girl code, but you kò ní sáà kò ní ṣe. Èmi àti ẹ, mo ti lẹ̀ mú ẹ lára because bó ṣe wà yẹn ò lè lọ. Wọ́n yín wẹ̀ báyìí ni. Ìṣẹ́ máa bàjẹ́ ni.
Excuse me. Excuse me, ma'am.
Kí ni?
One question from me to you. Are you jobless?
Yes?
You are jobless.
Yes! You became my job the day you decided to start following Abayomi up and down, up and down. Are you mad? No, ṣé o crazy ni? Mo bá mi sọ̀rọ̀ rubbish, ó sọ òyìnbó fún mi. Wọ́n bẹ́ẹ̀ mi ṣe wà yẹn, mi máa lù ẹ́ o. Ah, like, èmi ò ní ní wà alright, èmi mo máa lù ẹ́ ni. Ah, I will just beat you. So it's not as if anything, no. Ṣọlá tí mo ṣe yìí, I'm just trying to be normal. I am not okay.
Ṣé ti máa rí ṣá? Ṣé wà ókè ṣé mọ̀ lè ṣá? Auntie, you are stressing me. Excuse.
I will stress you. I will stress you.
Hey, bàbá dára sí mi.
Yes, ma'am.
Àmà eré wú lọ́sàn-án. Léyìí tá a rí ẹ̀yìn báyìí.
Ẹ má bínú sí mi.
Ẹ bí sì lénìí.
Ẹ má bínú ma. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú sí mi ma.
Mi jẹ́ bínú, mi jẹ́ bínú.
Yes, ma. Mọ́mí, ọ̀rọ̀ kan ló gbé mi wá bá yín ma.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀. Ṣé ò sí?
Ẹjọ́ Sister Àdúrà ni mo wá fi sùn yín.
Sísá yín lọ ẹ.
Yes, ma.
Kí ló dé?
Mọ́mí mi mọ nǹkan tí mo rà lọ́wọ́ wọn. Ọmọbìnrin kan wà tí mò ń bá ṣiṣẹ́. Iṣẹ́ jọ dà wá pọ̀. Gbogbo ìgbà tí Sister Àdúrà bá rí ọmọdé yìí náà máa fa wàhálà. Kódà wọ́n ti lọ ya aṣọ ọmọ Ọlọ́run láàárín tari.
Ìyẹn àdúrà náà.
Yes, ma.
Ó róbìnrin pẹ̀lú ẹ̀.
Ẹ ra mà, kódà kò ń ṣègbà tó máa rí pẹ̀lú mi nìkan. Torí pé wọ́n mọ̀ pé mi àti ọmọbìnrin máa ń ṣe wọléwọ̀de nítorí ọ̀rọ̀ iṣẹ́. Wọ́n máa ń lọ bá lẹ́yìn mi náà lọ bá fa wàhálà.
Àdúrà.
Yes, ma.
Ó rọ́mọbìnrin lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ faṣọ ya mọ́ lára.
Kò ń ṣàkọ́kọ́ o, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe mà.
Kí ni kò yé mi o. Kí ni ó máa sọ pé òun jẹ yó? Kí ló rí? Ìjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀ sí?
Mọ́mí, kò yé mi náà. Ìyàwó mi gangan tí mo fẹ́ mọ̀ pé mi kì í ṣe oníranú ọkùnrin. So ìyàwó mi ò báwọn ṣe ń ṣe mi understand reason tó fi máa ṣe bẹ́ẹ̀ fún mi.
Àdúrà. Ẹ ó dà, ìwọ jẹ́ kó dé. Ìgbà tó bá dé màá bí léèrè nítorí tó fi ń dánrú ẹ wò, torí mi mọ nǹkan tó yẹ kó kàn. Bó tiẹ̀ ríyàn pẹ̀lú ẹ̀ gan, kí ló yẹ kó kàn? Ṣóun ni ó dà, ó dà, má bínú sí mi bàbá, bàbá dára sí mi, má bínú, má bínú, má bínú.
Ẹ ṣé ma, mi bínú ma, ẹ ṣé mọ́mí, ẹ ṣé gan ma. Yes, ma.
Ẹ kó bínú. Ìgbà tí ò bínú ńkọ́. Wọ́n mi ẹ̀ wo alábòsí ni bọ̀bọ̀ yẹn. Alábòsí ni. Okay, so okay, yẹn expect pé kó come clean fún yàbí. Kó jẹ́wọ́ fún yín pé òun ṣe ṣìnà, kò ní fẹ́ jẹ́wọ́. Kò lè jẹ́wọ́. Kò lè jẹ́wọ́, àmọ́ kó má worry. Kó má worry, á bá mi bẹ̀.
Ó dájú, díẹ̀ tí ẹ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Kí ni tiẹ̀ gan-an nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Àtèmi pọ̀ o. Mọ́mí tèmi pọ̀, àtèmi pọ̀ gan o. Tèmi pọ̀ o. Nítorí bí mo ṣe wà yìí, èmi ni mo rí inú tí mo dẹ̀ ríta.
Mo mọ̀ nǹkan tójú àbúrò mi rí o, mo mọ̀ nǹkan tójú ẹ̀ rí. Ìgbà tí bọ́bọ́ yóò lẹ́ni thing, mo mọ̀ bọ́ jíjọ ń fọwọ́ tì tó ń fọwọ́ tì tó bá jẹyà, gbogbo ẹ wá wá òkè sí yìí, gbogbo ẹ ti wá délé tán, ó wá expect pé ẹnìkan lè mú síbí wá from anywhere. Ah, kò lè work. Ábẹ́ mi bẹ ẹ wo dáadáa làbúrò mi, òun ò lè jà, àmọ́ lémi ẹ̀gbọ́n ẹ̀ṣọ̀gbọ́n tó gbójúlé á bá mi bẹ̀.
Pẹ̀lẹ́ Ṣàngó, jọ mo bẹ̀ ẹ́ ni torí Ọlọ́run, jẹ́ ká fi ọ̀rọ̀ yìí lẹ̀ fẹ́ni tó lọ́rọ̀ kó tó yanjú ara ẹ̀ ẹ́. Àbí kí ni gbàràn mi ṣe wá dẹlẹ́rù báyìí? Ẹ́ jọ nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni, má jẹ́ àní ọmọkùnrin lára. Tó bá jáwa náà lábì àní gbàdúrà kára ni á yanjú ọ̀rọ̀ rẹ̀. Jọ nítorí Ọlọ́run, fọmọkùnrin lọ́rùn lẹ̀.
Kì í fi sílẹ̀. Mo ti gbọ́ tiyín, lẹ́yìn ò bá gba tèmi, èmi gba tiyín.
Gbà tèmi, gbà tèmi yá sílẹ̀. Tó bá jáwa náà lábì àní ní lára.
Irú ọṣẹ burúkú wo wà lélẹ́yìí náà? Ọlọ́run máa fún bèbí ìláyé jẹ o. Ó yẹ kó lọ dúpẹ́ church ni, kó lọ bá àwọn pásítọ̀ ẹ̀ pé ah, Ọlọ́run yọ òun nínú ìyà. Nítorí pé káláwa wà nù sìnẹ́rò yẹn lásán. Mo kàn ń imagine, mo try láti play irú bí àbá ṣe dá pattern sí lára. Ọlọ́run ọba ń gbọ́, torí ọmọ tó bá ti kọ́ láti ilé, ìta ló ti ń kọ́rù wọn. Wọn kò bá ti fáwọn chance káwa bẹ́ẹ̀ pa. Àbí kí lẹ́ni mo wí?
Ó mọ nǹkan tó dùn mí ní gbogbo ọ̀rọ̀ yìí. Àwa tó jẹ́ pé a máa ń gun ẹṣin lọ báyà láyà anybody nílé. Period. Idiot yẹn wà ló ń gun ọ̀nà ewúrẹ́ lásán ló wá bá ilé.
Ó tiẹ̀ ti sú mi. I'm literally tired of her madness. Ó ń trail mi every spot báyìí ni mo ti máa ń pàdé ẹ̀. Embarrassment yẹn ti pọ̀ jù. I'm tired. Ó ti débí fún mi.
Ó ti gentle jù, wọ́n bó ti rìn dìn.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Wọ́n ti rí ẹ bẹ́ẹ̀ ni tó ẹ̀ lọ ṣe wá ṣe irú nǹkan tó ń ṣe fún ẹ yẹn. But ìwọ àti Àbáyọ̀mí ẹ̀jọ́ ní kọ̀pọ̀pọ̀ mo bá ní kó fún space díẹ̀ àbí kí lẹ rí?
Mi ò mọ. Èmi náà tiẹ̀ ti ń ro bẹ́ẹ̀, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ẹ̀ mọ̀ pé mi ò dé láìkí wàhálà ń tẹ̀. Wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Tókẹ́, mo fọlọ́run bẹ̀, má bínú. Gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo fẹ́ kó fi yá mi. Mo fẹ́ kó fi ṣòṣùn, kó fi kínra. Gbogbo nǹkan tó ṣe fún ẹ pátápátá yẹn, àwọn nǹkan tó ń ṣe sí ẹ yẹn, mo fẹ́ kó gbà pé látọwọ́ mi ni èmi mo ṣe sí ẹ. Má bínú. Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bèpò.
Sir, mi ò mọ bí mo ṣe fẹ́ explain ọ̀rọ̀ yìí tó máa yé yín. But ṣe rí báǹtí yẹn ṣe ń attack mi, ó rí bákan lára mi. Any spot tó bá ti pàdé mi ló ti embarrass me. It's becoming too much of her and mi lè contain ẹ̀ mọ́. Ó ti sú mi. Tó bá pàdé mi bí báyìí, bí kò yọ bàtà. So many silly things tó máa ń ṣe fún mi. Mi dẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe fún wọn o. Ojú yín ni mò ń tì o.
Tókẹ́, look at me. Look at me. Thank you. Ó ṣe bó ṣe ń tijú mi yẹn. Ojú mi yẹn náà ni kò sì máa tì lọ. Ọlọ́run ní pété ẹ níyàwó. Èèyàn mélòó la fẹ́ máa sọ fún sí pé nǹkan kan dà wá pọ̀? Àfi Ọlọ́run tó ṣẹ̀dá wa méjèèjì. Ìwọ mọ̀, èmi náà mọ̀ wípé iṣẹ́ lásán ló dà wá pọ̀, kò sí nǹkan kan. Ó dẹ̀ ṣe ò ṣe iṣẹ́ tó ń bá mi ṣe náà, òun fi nǹkan kan sórí tébù mi. Ó ń fetch mi lówó. Oh, you're bringing food to my table. Àwọn obìnrin tó ń dà ẹ́ láàmú yìí, àbúrò ẹ̀ tẹ́mi fẹ́ sílẹ̀, oúnjẹ nu owó ẹ̀. Ìyàwó mi náà mú nǹkan kan lọ bá àwọn family ẹ̀. Nígbà tó ń dẹ̀ choose láti ṣe irú nǹkan tó ń ṣe, jọ nítorí Ọlọ́run túbọ̀ máa tijú mi sí i. Ṣùgbọ́n mo fẹ́ fi dá ẹ lójú. Láìpẹ́ yìí, ní kòpẹ́kòpẹ́ yìí, akèrèǹgbè tiwọn ló máa júwèé ibi tá a ti máa tókun bọ̀. Alátiṣe tèmi ló máa ti ṣe ara ẹ̀. I'm so sorry. I'm sorry, darling. And I love you.
It's okay, sir.
Babe, mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀.
Mi ò fẹ́ sọ̀rọ̀ lálẹ́, ó ti rẹ̀ mí, I want to sleep.
You want to sleep?
Yes.
Gbogbo ìgbà ló kí n sí mood láti sọ̀rọ̀ ni. Every time you are tired, you are this, you are that. Ìgbà wo gan la fẹ́ ní conversation?
Bóyá tó bá bẹ́gbọ́n ẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n mi again.
Ẹ bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n ẹ̀. Gbogbo àti èmi bá jáde nínú ilé láàárọ̀ àti gbogbo ọ̀sán tí máa fi wà ń ta, ó máa wà níbi kan tó ti ń yọ mí lẹ́nu. Wàá dẹ̀ fẹ́ kí n délé kí n dẹ̀ wà ní mood àti sọ̀rọ̀.
Jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Let's talk about our own family. Okay? Àwọn ọmọ ẹ̀ wọ́n ní kí n jọ kí bá wọn.
Kí ló ṣe wọn?
Wọ́n ní kí n bá wọn bẹ̀ pé kó wá fún next visiting day, which is on Thursday. Tàfẹ́ mọ́ ẹ̀.
Thursday wo the last visiting day wọn, èmi nìkan ni mo lọ bẹ̀ náà, ìwọ náà lo eléyìí náà.
Ẹ but nǹkan tó ń request fún ni ẹ̀ dára sí mi gangan ló ń pariwo pé I please tell my daddy to come. I want to see my daddy.
Don't worry. Obìnrin tó wà in charge hostel wọn, Bakare, Mrs.
Mrs. Bakare.
Bakare, máa pè lọ́la pé òun fẹ́ bọ́ ọmọ mi sọ̀rọ̀, so I will hear from my daughter's mouth. Ṣé o ti tán? Ó dàárọ̀.
Ó dàárọ̀ just like that. Kò tí ì dàárọ̀.
Kíyèsára.
Ṣáà tún ní sleep káyọ̀ ká sùn bí ọkọ àti ìyàwó náà.
Bàbá ń sọ ó yẹ ká mọ̀
Kí ló ń ṣe é?
Just talk to your sister.
ríran.
Let's cuddle. Excuse me.
Is it called you want or you want kini gangan?
Torí ọjọ́ ó lè sòkúta
You can start from there. Anyone.
I shall.
jiná.
Tell you, please talk.
Onísùúrù ló ń jogún ayé. Má ṣe rìndìnrìndìn.
Sister mi, ṣé ẹ ti gbọ́ nǹkan tí mo sọ?
Kí ṣáà ti fi wọ́n sílẹ̀ kó máa fẹ́ra wọn lọ àbí?
Wọ́n ti gbọ́. Sister mi, a ní wọn ò fẹ́ra wọn.
Kí ló sọ ń sìn? Ìyàwó sì mí. Má yẹ kí n bínú sí ẹ o. Mo ṣe mo jẹ́ gẹ́gẹ́ bí ọ̀dẹ̀ ni. Which means pé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ ni àbí mò ń mọ̀fo. Wá, èmi ò sásìnà bíi títí ẹ, mo mọ̀ nǹkan tí mo sọ, ó dá mi lójú gedegbe ni. Tí mi ò dẹ̀ jaja ọ̀dẹ̀, mi ò jaja wèrè. Wọ́n ń fẹ́ra wọn ni. So tó bá ti mọ̀ pé ò ní gbà fún mi, èmi bẹ́ẹ̀ play script ẹ báyìí sìn. Ó ní kí n fi wọ́n sílẹ̀ kó máa fẹ́ra wọn lọ. Jẹ́ ká play script ẹ. Má sọ fún mi pé wọ́n fẹ́ra wọn o. Mo máa fa wàhálà mi lọ o.
Kódà ẹ má fa wàhálà kankan mọ́.
Mi ò mọ ibi tí mọ́mí ti lọ gbé ẹ wá. Ṣé dájú pé aláṣẹgbé ọmọ wọ́ọ̀dù báyìí? Kí ló ṣe tó ṣe báyìí náà? No, kí ló ṣe tó ṣe báyìí? Tó bá tiẹ̀ tutù yẹn wà òkè, má ti yọ̀dẹ̀ mọ́ pé òtútù o.
Sùúrù tó lọ́jọ́, ó lè sòkúta jiná.
Kí ló ṣe náà? Wá, ó dàbí kó fẹ́ kí n bẹ̀rẹ̀ wèrè mi padà bí. No, ó fẹ́ kí n bẹ̀rẹ̀ wèrè mi padà bí.
Onísùúrù ló ń jogún ayé.
Ó yá sọ bẹ́ẹ̀. Sọ pé sìtá mi yẹn fi wọ́n sílẹ̀ kó máa fẹ́ra wọn lọ.
Má ṣe rìndìnrìndìn, má ṣe díẹ̀díẹ̀.
Ah, wọ́n wọ́n máa gbàlejò báyìí o. Bí kí n lọ ṣe wèrè fún ọ báyìí sìn.
Oní bá ṣe pé gbá ẹ̀ là ó bá
Sọ bẹ́ẹ̀.
Ó dá ó yẹ ẹ fi wọ́n lè kó máa fẹ́ra wọn lọ.
gbé sùúrù o.
Wọn ò fẹ́ra wọn náà.
Sùúrù, sùúrù, sùúrù ló tọ́.
Ah, wọ́n. Ah,
Ó yẹ ẹ yẹ ní sùúrù.
Sùúrù ló tọ́ o.
kí ló ṣe ẹ? Wá, mi ò like ẹ o.
Sùúrù, sùúrù, sùúrù ló tọ́.
Mi ò like ẹ o. Mi ò like. Ó mọ̀ pé wèrè ti tèmi tó bá ní kí páàkì ẹ̀ máa páàkì ẹ ni o. Wọ́n tó bá ti mọ̀ kó ní gbà ti tèmi. Bóyá ká da gbogbo ẹ̀ wò.
Ó lè sọkúta jìnnà o.
Ṣé kí ló ṣe wẹ̀? Ṣé kí ṣe wọ́n fẹ́ kí.
Sùúrù, sùúrù, sùúrù ló tọ́.
Ọmọ fẹ́ra wọn lọ.
Ìwọ ọmọ mi.
Èmi ò lọ lé mọ́ o.
Ẹ wá. Mọ́tò bọ̀bọ́ ìkọ́ni, mọ́tò Àbáyọ̀mí. Àwọn náà ni JJ 629HK. Ọ̀ọ̀ ọ̀ọ̀, ṣé mo fẹ́ mọ̀ tí ni? Ó tún ti dé bí. Olórí burúkú tún ti dé bí, oníṣìná tún ti dé bí o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ káàsán. Ah ah! Kí ló ṣẹlẹ̀? Ṣé tí máa ń wá bí tẹ́lẹ̀ lẹ́yìn? Kí ló ṣẹlẹ̀?
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ọkùnrin ní ẹ̀ náà, ó dẹ̀ bí èbí gentleman, ó dẹ̀ tì mí bẹ́ẹ̀ yẹn.
Pàtẹ́yìn náà fẹ́ wọlé bí ẹni tí ah ah.
Ẹni tó ní mọ́tò yìí ni mò ń wo, òun ni mò ń béèrè, òun ni mo fẹ́ lọ rí inú ilé.
Ẹni tó ní mọ́tò yìí. Ṣé àti wọn ní appointment tẹ́lẹ̀ ni?
Èwo ni mo ṣe bíbá ìkọ́ ló ṣà ń gbé?
Ah ah.
Èmi àti ẹ̀jọ́ nípàdé pa máa pàdé bíbá yìí ni.
Ẹ pé wọn lórí fóònù náà.
Mo ti pè fóònù ẹ̀ lọ. Jẹ́ ń wọlé kí n lọ rí i.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Ah, ṣé fẹ́ kó lé mi kúrò bí báyìí ni?
Mo ò lè lé ẹ, ṣe bí àlejò ni, àlejò ni mo wá wò ń bì.
Àlejò bíi ti báwo? Èèyàn sọ pé kẹ wá síbí ẹ̀kan wá síbí báyìí, kí ló ṣẹlẹ̀ náà? Èdè máa lọ. Ah!
Báwo ló ṣe ń ṣe báyìí? Jẹ́ ń wọlé. Ó yá, wá wá.
Kí ló ṣẹlẹ̀?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí n kàn wọlé, jẹ́ kí n wọlé. Business àjọ fẹ́ ṣe tó máa ṣe, èmi á fún ẹ lówó, má wọlé, má ṣe dáadáa.
Business wo la jọ ń ṣe tẹ́ ń fúnra ẹ lówó? Ṣé mo tí mo tọrọ owó lọ́wọ́ yín àbí kí ló ń ṣe woman yìí báyìí torí Ọlọ́run?
Má fún ẹ lówó.
Ṣé fẹ́ kó lé mi kúrò bí báyìí ni? Ah ah! Kí ni? Ta lẹ ń wá bí báyìí?
Ó lè jẹ́ kí n wọlé àbí?
Ẹ wá fóònù náà, ṣé ẹ lè fóònù?
Kí n fò.
A ti sign every document. Kẹ́yìn kọ́ ṣètò àwọn models yín tó bá dẹ̀ ti ṣetán ká kick off.
No problem. Ní ti tàwọn model, problem. Ní ọ̀dọ̀ tiwa, àwọn ò ní problem pẹ̀lú àwọn models. But nǹkan tá a máa bẹ̀ yín ni pé kẹ́ jọ̀ọ́ lọ́dọ̀ títí kẹ́ má disappoint wa. Ṣe understand?
Ó yẹ kẹ́ ẹ mọ̀ náà, disappointment kẹ̀ ìyẹn ò sí lára orúkọ wa.
Ṣé mo pé gbogbo owó kéékèèké tá à ń rí náà là ń send sí yín torí trust ta ní fún yín àti gbogbo ìròyìn tá a ti gbọ́ nípa yín, so ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, má disappoint.
Ẹ má worry, ẹ máa ṣe dáadáa. Ẹ kàn get àwọn models yín ready.
Àwọn models are
Ẹ máa ṣe.
They are already.
disappoint wa.
Sister, lè disappoint yẹn kàn jẹ́ kí kárí àwọn models.
Mo ká yín! Mo ká yín, mo ká yín! Ìwọ má sọ̀rọ̀, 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 má bọ̀, má bọ̀, má bọ̀. Ìwọ má sọ̀rọ̀, má wọ́.
Bọ̀ níbo?
Ìwọ ni mo bá lọ́rọ̀. Má bọ̀, má bọ̀, mo bẹ́ẹ̀ lọ́rọ̀.
Èmi ṣé mo mọ̀ yín rí? Ẹ̀yin àti ta ni?
China beef, má bọ̀ báyìí.
Èmi China beef.
Ìwọ wọ́n fi ṣìnà ṣí ẹni. Ojú wa ṣe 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 yìí.
Ah!
China beef.
Ẹ jọ̀wọ́, ó dà pé nǹkan mi ti ṣẹlẹ̀. Security!
China beef ló
Security!
Security!
ṣe ló ṣe àbí ẹ wá ṣọ́ọ̀ṣì.
Security!
Jọ ibo ló rìn lọ?
Báwo lẹ́yìn ṣe wọlé?
Kí ló ṣẹlẹ̀? Báwo làwọn fámìlì ẹ ṣe wọlé?
Ah, family mi. Ah, ẹ ti ya wèrè.
Àwọn fámìlì ẹ ya wèrè.
Ìkan ṣe ọpọlọ yín.
Àwọn fámìlì ya wèrè.
Ẹ ọ mọ bó ṣe wọlé àbí? Ẹ kò sí wàhálà. Lọ sí géètì yẹn, aláti pọlọ́pàá.
She has to be arrested.
Yes, immediately.
Ẹ máa já wọlé.
Ṣé wọ́n ọmọ mi? Ṣé ọmọ mi?
Ẹ jọ, ẹ má pọlọ́pàá.
Okay.
Mo mọ̀ rí wèrè ní ládùúgbò wa, wèrè ní.
Kúlẹ̀ àbí àwọn kò ìfá ìpè.
Security.
Ẹ̀yin mú wẹ̀rẹ̀ wá bíbá.
Ẹ dì í mú gan, ẹ dì í mú gan.
So ẹ̀yin.
Ẹ jọ, ẹ kàn lísìsì mi, mo fọlọ́ bẹ̀ ẹ lísìsì mi, má bínú.
Very, very. Ẹ jọ, ẹ jọ.
Ah!
Kò ń ṣe àbátan mi, mo kàn mọ́ ládùúgbò.
Okay. Ẹ mọ wèrè rí.
Ọkọ ẹ jí òtẹ, ọkọ ẹ wà nílùú òyìnbó, ó wà ya wèrè. So ó dá àwọn ará àdúgbò wa mọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ save the explanation to yourself.
Ah, save it please.
Èmi ò mọ̀ pé ẹ bá wèrè tán.
Ah, àmọ́ o.
Ẹ láti máa lọ sir, I don't think I can do any business with you.
A lè bá yín ṣiṣẹ́ àtọ́. So ẹ̀yin mú wèrè bọ̀ ń bí.
We can't do anything with you, sir.
Mi.
Thank you, thank you.
Ah.
Ọlọ́run bá yín tọ́jú ẹ̀ sir.
Ẹ má máa mú wèrè rìn next time o.
Ọlọ́run fún wọn lára balẹ̀ o.
Ah.
Just go, go, go. Get out. I want you to go now. Start going.
Ó kí ni mo ṣe?
Get out of my house. Kí ló ṣe?
Wọ́n ṣe sọ fún tí mo ṣe fún mi jọ ọkọ mi má bínú.
Kí sọ nǹkan tó ṣe fún ẹ? Ẹ̀gbọ́n ẹ̀ àdúrà kò tí ì pè ẹ́. Kò tí ì pè ẹ́ kó sọ fún ẹ bó ṣe fẹ́ sọ mí dolórí burúkú. Kò sọ fún ẹ. Àdúrà gbé ó gbé ládà. Ó gun fẹ́ǹsì onífẹ́ǹsì ó wọlé. Ibi tẹ́mi wáṣẹ́ lọ. Àdúrà lọ embarrass mi. Ó disgrace mi lójú àwọn èèyàn. Ẹgbẹ́ òpè kó sọ fún ẹ bó ṣe jẹ́ kí n lose over ₦40 million deal.
You are done.
Ilé ọkọ o, ilé ẹ̀kọ́
Go to your house now. Mo ti ju ẹrẹ. Get up, get up, get up, get up. I said get up. Get up.
ilé ọkọ o, ilé ẹ̀kọ́
Get up. See, listen to me. I want you out of my house now. I'll tell our kids how you and your family destroyed my.
ògiri ò lanu aláǹgbá ò lè wọ ọbẹ̀ o. Kò máa sẹ́ni tí yóò bá ẹ túlé ọkọ rẹ o. Kò máa sẹ́ni tí yóò bá ẹ túlé ọkọ rẹ o.
Àbáyọ̀mí lé ẹ jáde,
Tójú tí ẹ lápárò fi ríran o.
mi ò gbàgbọ́ kó lè dánrú eléyìí wò.
Ohun gbogbo kọ́ ni sùúrù yóò ṣe.
Kò ṣe ní má dánwò. Ó lè dán tójú báyìí lọ, ó lè dánwò. Kí ni èèyàn ẹni tó yẹ pé rádaràda èèyàn ni.
Gbogbo kọ́ ni agídí yóò bàjẹ́ o.
Mo sọ fún yín pé bọ̀bọ̀ yẹn, irú wọn bẹ́ẹ̀ wọn kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ máa ń korò létí irú wọn ni. Tó bá déyàn tó yẹ pé ó ń sọ fún ọ pé nǹkan tó ń ṣe yóò dá o, má lọ báyìí báyìí ni kò lọ, ó máa ń korò létí irú wọn ni.
Àdúrà, àdúrà, mo ti ń bi ẹ́ léèrè ìbéèrè náà pé kí ni wàhálà ẹ̀ gan-an pẹ̀lú ọmọdé àtọkọ ẹ̀?
Fúnra yé o fúnra. Tójú tí ẹ lápárò fi ń ríran o.
Gbọ̀ràn mi ṣe wá jẹlẹ́rù báyìí gan-an. N tó ní kòkò bọ́bọ̀, ó kọ̀ kò bọ̀. Ẹ́ ó dàgbà tó yìí, ó jókòó sínú ilé, ó ò lọ́kọ. Ẹni tó tún ní, ó tún ní lára.
Mọ́mì, tèmi nǹkan tèmi ń tà láti ṣe, gbogbo nǹkan tí mò ń tà láti ṣe, tí mo dẹ̀ ń jà láti ṣe òjú wípé káwọn ọmọ ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo yìí kọ́ má lé àbúrò mi kúrò nídìí ẹrù ẹ̀. Mi ò lè gbà kọ́ lé kúrò nídìí ẹrù ẹ̀, kò possible.
N tó ń ṣe ni pé káwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kán má lé àbúrò ẹ̀ kúrò nídìí ẹrù ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tí wọ́n gangan fúnra rẹ̀ wá fọwọ́ rẹ̀ tó fi lé àbúrò ẹ̀ kúrò lé ọkọ ẹ̀ kọ́ nísìn. Àbọ̀ mọ̀ pé wọ́n ló lé.
Ọkọ ẹ̀ ló lé àbúrò, ṣé mi ni mo lé ọkọ ló lé mi?
Ìwọ ló lé, kó gbẹ́nu ẹ dákẹ́, gbẹ́nu ẹ dákẹ́. N tó ní kò bọ́ ẹ̀ bọ̀ kò bọ̀. Ó dàgbà tó yìí, ó sì jókòó sínú ilé mi. O ò lọ́kọ mú wálé, o ò lọ́kọ, ọkọ o ò lọlé ọkọ ẹ, ẹni tó tún wà ń bẹ ò tún lè jáde.
Àmọ́ mi ọ̀rọ̀ tẹ́ sọ yẹn bígbà tó yẹ pé bí a mọ̀ serious, ẹ mọ̀ pé èmi àti bíbí mi àti ready ni nà. A sì ń plan kìíní lọ́wọ́lọ́wọ́ ìta bá ready.
Ìjà wo lẹ fẹ́ ready? Aláìní kan ṣe, ìjà wo ló fẹ́ ready?
Bébí mi ò kì í cheat.
Ó wà lára ẹ, àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀ wo. Ìwọ ni mo lọ́rọ̀ bá sọ̀rọ̀.
Má ṣe rìndìnrìndìn, má ṣe díẹ̀díẹ̀.
Sórí tó wà lẹ́ẹ̀ báyìí, sùúrù ló máa ṣe o. Èmi máa pe ọkọ ẹ̀, á yanjú ẹ̀.
Bónígbà ṣe pé gbá ẹ̀ là ó bá
Mi ò ní kẹ́ má pè bó tẹ́ bá ti pè, tẹ́ bá ti yanjú ẹ̀, ẹ máa jẹ́ kó máa yẹ wípé kò dá kó máa cheat. Kọ́kùnrin máa cheat, kó máa yànlè ò dá, because ọkùnrin tó bá yànlè ó lè pàyàwó ẹ̀, tó bá pẹ́ àwọn para ẹ̀ tàbí kó fún lẹ́sì, ó lè fún lẹ́sì.
Àdúrà, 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 ó máa padà tẹ́ o. Ohun rírọ̀ mo fi ń bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ó máa padà kàbùkù, ó máa tẹ́ o. Yọwọ́ lọ́rùn ọmọ ìyá àtọkọ ẹ̀ o. Yọwọ́ bẹ́ẹ̀ o.
Sùúrù, sùúrù,
Ẹ jẹ́ kó níyànjú o.
Àló máa níyànjú.
Kí ló ń ṣe tí wọ́n gan ń dúró báyìí pé kí ló níyànjú, kí ló níyànjú? Ẹ wọ́n ní bó ṣe fáìní, ṣó mọ̀ kó fáìní tó bá sún ẹ ló sọ nǹkan tó dànù ni owó ṣó lè rí rẹ̀ ń ta ni gbogbo àwọn wèrè tó fẹ́.
Ẹ máa gbà mí. Àdúrà, ṣé nǹkan mi ò sí bẹ́ẹ̀ ṣá?
Mọ́mí, èmi nìkan lọ̀rọ̀ yìí jẹ́ o, because okay.
Kí ló ń yí ẹ tí ò yẹ lómi?
Gbẹ́rù ẹ̀,
Ṣé èèyàn máa ṣe bíi tiẹ̀ náà àrílé ọkọ gbé?
gbẹ́rù ẹ̀, gbẹ́rù, dìde kó gbẹ́rù kó wọlé, kó jẹ́ ká wọlé ká lọ sọ̀rọ̀.
Àárọ̀kọ tó máa fẹ́. Oníranù. Wọlé tiẹ̀ wo, fọ́kẹ́ balẹ̀ o, fọ́kẹ́ balẹ̀.
Sórí ó tiẹ̀ ní ó ní nǹkan tí mi tí sọ fún ẹ̀gbọ́n tó mọ̀ ọ́ pa ìmúṣẹ ṣe máa ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn fún ẹni tó bá ní nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn. Ah, mọ́mì.
Mọ́mí, Sister Adura ti sún mi kan ògiri. Mi ò dẹ̀rù pé mo lè bí àìmọ̀. Ẹni tí mi àti ẹni tí mo wáṣẹ́ lọ sọ́dọ̀ wọn tó fẹ́ fún mi ní contract tí kì í ṣe owó kékeré. Sister Adura dẹ̀ lọ sí àdúgbò aládùúgbò, wọ́n dẹ̀ gbé ládà, wọ́n gun fence, wọ́n wọnú ilé. Mọ́mí, tí kì í bá ṣe pé mo hold up pé mo mọ̀ wọ́n rí. Nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ. Àwọn yẹn fẹ́ mú wọn ní mu olè ní nàá. Ẹ wo, ó ti dé góńgó orí ẹ̀mí mi.
Ẹ wo, tí n bá ló yé mi náà báyìí kò yé mi o.
Mọ́mí, iṣẹ́ wọn bówó yẹn ó bọ́ wọn mi lọ́wọ́ o. Owó ńlá làwọn yẹn fẹ́ fún mi o. Ṣe náà ní wọ́n ní ẹni tèmi mú wá ló embarrass àwọn nǹkan kan, wọ́n ṣàgbáṣẹ́ yẹn lọ́wọ́ mi, mi lè stand ẹ̀ mọ́.
Ọ̀rọ̀ àdúrà gan ti wá fẹ́ sú èmi náà báyìí. Mi ì mọ ohun tó fẹ́ gbà sí gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Mo dé bá sọ̀rọ̀ o, kò yé mi. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìwọ dára sí mi, ìwọ náà ni màá tún bẹ̀.
Yes ma.
Wàá jọ nítorí Ọlọ́run mi, má bínú. Mo fẹ́ kó o fi ọ̀rọ̀ yìí yá mi, kó gbà pé mi ni mò ń ṣe fún ẹ torí Ọlọ́run.
Yes ma, mọ́mí. Actually, mi ò bínú mọ́. Tí mo bá ṣe ń bínú ni, mi ò ní wá bí ilé ni. Mi ò bínú mọ́.
O ṣeun, Ọlọ́run á pọ́n ẹ lé.
Àmín ma.
O ṣe, aṣọ iyì ẹ ò ní fàyà.
Àmín ma.
O ṣe ọkọ mi. Mo dẹ̀ fi ń dẹ́ lójú pé wò òun gán tọwọ́ ọmọ ìbọ̀ṣọ, kò ní ṣe irú ẹ̀ mọ́. Ní tí máa fojú ẹ̀ rí, ìwọ náà gbélé gbọ́. Èyí tó bá wá bínú mọ́, kó lè dá mi lójú pé lóòótọ́ lóòótọ́ ti tán nínú ẹ̀. Ẹ jẹ́ kíyàwó ẹ̀ wọlé nísìn, kó kẹ́rù ẹ̀ kẹjọ máa lọ́lé.
Mọ́mí,
Ilé nílé ẹ̀, èmi ní kọ́kọ́ mo nílé mi àti ẹ̀ náà lájọ nílé. But mọ́mí, ilé ìtẹ́ sọ yìí, ó máa bá condition wa ni o. Condition kan wà ń bẹ̀.
Kí ni condition náà?
Yes ma. Ìyàwó mi àti sista Àdúrà wọn, ẹ jẹ́ kí n sọ báyìí.
Okay.
Kí sista Àdúrà má délé wa mọ́.
Ah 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 ah. Bàbá dára sí mi. Ó sì ń bínú náà ni.
Rárá.
Ẹ báwo ló ṣe máa ní kọ́mọ ìyá méjì má wà ara wọn?
Rárá mọ́mí, mi sọ bẹ́ẹ̀, mi lè yà àwọn méjèèjì. Nǹkan tí mò ń sọ ni pé kí sista Àdúrà má wálé wa. Mọ́mí, tó bá wálé wa náà, wọn kì í kí mi. Wọ́n máa kọjá nu compound, wọ́n lè máa mọ́ mi lójú nu lé mi. Wọn kì í kí mi tẹ́lẹ̀ náà. Kọ́ máa wálé wa, ẹ mọ̀ nǹkan tí ìyàwó mi bá fẹ́ rí ẹ̀gbọ́n ẹ̀, kọ́ máa pàdé lọ́dọ̀ yín àbí kọ́ wá ra wọn bọ̀, kọ́ máa wá sílé wa mọ́.
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mọ́mí, ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn máa wá. Ẹ jọ̀ọ́, mo láti pick call, ẹ má bínú mà.
Okay.
Hello sir. Hello sir. Yes sir. Lẹ́nìí, mo lè make it 40 minutes. Ah, ẹ má worry, ah, Ghostly Island, má beat ẹ má worry, má dé 40 minutes. All right, sir, ẹ ṣé gan sir, ẹ sir, ẹ mọ́mí.
Ṣé o rí eléyìí tá à ń sọ lọ?
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú tó rọ lọ́hùn. Ṣe rí ẹni tó pè mí, ọ̀gá mi ńlá kan ni. Iṣẹ́ kan wà láàárín wa bíi 100 million owó yẹn pọ̀. Ó lé ní 100 million.
Ó máa bọ́ sí i.
Àmì.
Èyí tá à ń sọ lọ jẹ́ ká pa.
Màá bá yín sọ̀rọ̀ later ma. Yes ma. Honey, I love you, okay?
Ìwọ ọmọ mi gbọ́ òye. Má fi lé ẹ ṣeré, má fọwọ́ yẹpẹrẹ mú.
Àdúrà, àdúrà. Mi mọ ohun tó fẹ́ gbà sí gbogbo ohun tó wà nílẹ̀ báyìí.
Torí bó bá ṣe pé gbá ẹ̀ là ó bá gbé.
Ibi tó bá balẹ̀ ayé jáde, àjọṣe ju èmi àti ẹ.
Ìwọ ọmọbìnrin gbọ́ o.
Ṣé wọ́n rí nǹkan? Ṣọ́ra yí ẹ lóde.
Ìyàwó ilé ò tẹ́tí kò gbọ́ òye.
Ọlọ́rọ̀ àbí títí.
Má fi lé ẹ ṣeré.
Kí ni?
Ìyàwó Adé tí ò kì í cheat.
Yes, kẹ́ èmi nìyẹn o, thank you.
Really? Yes, kẹ̀ èmi nìyẹn, thank you. Owó pé ò kì í cheat àbí?
Wọ́n ṣe máa cheat wọn bí ẹ rè. Á cheat báwo?
Àbí full package ni ẹ́?
Báwo lè ṣe máa nírú èmi báyìí tó máa lọ cheat? Gbà tó ṣe pé orí ẹ̀ ò pè.
Àbí? My darling, let me burst your bubbles. Ọkọ ẹ wà ní ibì kan báyìí pẹ̀lú àwọn babes. Foursome ló ṣe. Yes, he's having fun.
Ní sùúrù, ọkọ mi wà níbi kan báyìí. Ṣé òun preempt ẹ ni àbí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́?
Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni kò sí assumption kankan. I saw him. I saw there.
You what? You nígbà wo, níbo?
Ọ̀gbẹ́ni farabalẹ̀, kó má ṣe rẹ léṣe. Fact là ń sọ fún ẹ, nǹkan tá a rí òun là ń sọ fún ẹ.
Ẹ fojú yín méjèèjì rí báyìí. Kí lẹ wá ṣe? Kí ló ṣẹlẹ̀?
Kí ló yẹ kí n nà ni?
Ṣe mẹ́ni ẹ? Níbo ni níbo tiẹ̀ níbo ni ná? Kí ló àtẹ̀ ń dúró ṣe gan-an? Níbo jẹ́ ká lọ síbẹ̀?
Why you hot? Ṣebí ọkọ ẹ ò kí ń cheat? Why?
Ní sùúrù, ní sùúrù, a ní sùúrù sọ pé òun ni. Ṣé ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ àbí?
Ká gbé ẹ trabayé.
Léṣe, calm down.
Mi ò ṣe ẹ wọ
Ní sùúrù, ṣé wọ́n pé ò kí ń cheat? Ṣe supposed to say.
fún mi gan-an, kí ló dé ṣe? Kí ló sọ pé adé ṣe?
Jẹ́ kí n gbé ẹ débẹ̀, jẹ́ n gbé ẹ trabayé.
Ó máa gbé mi débẹ̀.
Ọ̀ọ́.
Adé nísìnyí, bye bye.
Obìnrin mẹ́rin, foursome ló ṣe.
Ẹ wọ mọ́tò, ẹ wọ mọ́tò, wọ mọ́tò, wọ mọ́tò parẹ́.
Ọlọ́bẹ̀.
Hello. Ah, mo wà okay, mo wà okay. Traffic yẹn pọ̀ gan. Mo ṣe ń wọlé sí náà ni. Honestly, mi ní parọ́ fún ẹ, ó rẹ̀ mí gan. Ah, alright, alright. Ọ̀yà mo kàn máa ṣáwà náà ni máa. Ó mo ti jẹun kí tó máa bọ̀. Okay. Alright, alright. Ẹ tó bá ti fẹ́ wá lọ́la kò yẹ kí n mọ̀. Alright, darling, eh? I love you too. Alright, yeah. Ọmọ mo ti gbé láǹdí, mo ti gbé láǹdí ká. Oh, come on. Eh, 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 eh. Eh, give me, give me, give me. After I want to let me pass my drink, let me pass my drink. Eh. Mm. Mm. Hey, you come, come, come here, come here. Come, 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 come. Mad. Mad. Hey. You come, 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 come.
Put this in my mouth. Put this in my mouth. Put this in my mouth. Oh.
Ẹ kú ilé o.
Ah, mami. Ẹ káàbọ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀? Ìwọ ò tí gbalé yín lọ ni.
Ah, ẹ̀wọ̀n mọ́mí mi ò lọ.
Kí ni ìtumọ̀ o ò lọ?
Ẹ̀rù ń bà mí.
Kí ló ń bẹ̀ lẹ́rù? Ṣé bí mo sọ fún ẹ pé mo ti bọ́kọ ẹ sọ̀rọ̀? A ti yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà, kó dẹ̀ padà sílé yín, àbó fẹ́ dálé mọ̀ṣú síbí ni.
Ok, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ kí n lọ, ẹ máa tẹ̀lé mi o. Torí ẹ̀rù Àbáyọ̀mí ń bà mí.
Ẹ gbà mí, ẹ̀rù Àbáyọ̀mí ń bà ẹ́. Ṣàbáyọ̀mí náà ló wá le tó bá yẹn ni. Ní ọkọ ẹ tẹ́mi ti bá sọ̀rọ̀, tá dẹ̀ ti yanjú ẹ̀, tóun gan ti ń retí ẹ ńlé. Ó dà kò burú. Tó bá yẹ pé kí n tẹ̀lé ẹ débẹ̀, òun ló máa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo ti gbọ́, màá tẹ̀lé ẹ. Àmọ́ ṣé o mọ̀ pé mo ṣe wọlé ní báyìí? Jẹ́ kémi náà fara nísinmi díẹ̀. Tó bá yá, àá kọjá síbẹ̀. Àmọ́ lẹ́ni náà ló gbọ́dọ̀ délé yín o.
Ah!
O máa délé yín lé.
Oh, ẹ̀wọ̀n àǹtí mi náà fẹ́ bá mi ra nǹkan bọ̀ láti.
Mummy, ẹ bá ti ránṣẹ́ pè mí.
Bàbá mi, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni kò ṣeé fi rán mẹ́ni.
Yes ma.
Ìyàwó ẹ̀ ò gbà mí gbọ́ ni. Mo sọ fún, mo ní mo ti bá ẹ sọ̀rọ̀ lórí fóònù. A ti jọ sọ̀rọ̀, a dẹ̀ ti jọ pa, a ti jọ kún pé kó máa padà bọ̀ nílé. Èmi dẹ̀ jáde nílé láàárọ̀. Wìdí yóò pé tí n bá délé, mi ní bá pé a ti wá bí, mo tún dé mo bá. Kí ni ìwọ tún ń ṣe? Ló bá ní ẹ̀rù ń bà òun ni o, àfi kí n tẹ̀lé o, àfi kí n tẹ̀lé. Ó ló jẹ́ tún dìde wá o.
Ẹ má dà lọ onísọ̀lẹ́nu ni.
Mo dẹ̀ ti ṣàlàyé fún un. Wo bàbá mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ lórí fóònù, sórí àdúrà ẹ̀yin ẹ fílẹ̀ fẹ́mi. Mo ti bá sọ̀rọ̀ o, mo ti bá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ o. Mo dẹ̀ fi ń dẹ́ ẹ lójú lẹ́ẹ̀kan sí pé sórí èyí tó ń ṣe kò ní ṣe irú ẹ̀ mọ́ láéláé, kò ní dá sọ̀rọ̀ ìdílé yín mọ́.
Yes ma, but mummy, ìyẹn nìkan kọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún sista Àdúrà. Bọ́n ṣe ń yẹ̀yẹ́ mi lójú àwọn èèyàn ń gbòòrò yẹn kó má ṣe bẹ́ẹ̀ mọ́.
Kò jẹ́ ṣerú ẹ̀ mọ́, òun gan ò gbọ́dọ̀ dáṣọrú ẹ̀ ṣòro mọ́. N tí màá fojú ẹ̀ rí kó tí ẹ lè ṣẹlẹ̀, fọkàn ẹ balẹ̀ torí Ọlọ́run bá fàyàwó ẹ̀ mọ́ra.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Ìwọ gan wàá gbélé gbọ́, ojú ò ní tiẹ̀.
Ẹ ṣé ma. Ẹ ṣé. It's okay.
Ọlọ́run á dá àwọn ọmọ yín sí fún yín, nǹkan ò ní ṣe yín, ilé yín ò ní dàrú. Jọ̀ọ́ torí Ọlọ́run bá ń fàyàwó ẹ̀ mọ́ra, ó náà kúkú kọ́ ló ṣe ẹ́ àbí àfàmọ́ra.
It's okay, it's okay, darling. It's okay. Get up. It's okay, it's okay. I love you.
O ṣeun, o ṣé, mo dúpẹ́. Ẹ wo ilé mi yá.
Mummy, ẹ dúró, ẹ dúró, ẹ mo fẹ́ dáná fún yín.
Irọ́ mi dúró, mi irọ́ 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 irọ́, mo yọ̀ǹda, mo yọ̀ǹda, ẹ jẹ́ n máa lọ.
Ẹ yẹ kí n dáná fún yín. All right, ma.
Wá kẹ́rù ẹ nu mọ́tò, wá kẹ́rù ẹ, wá kẹ́rù ẹ, wá kẹ́rù ẹ.
Ẹ ká jọ lọ go. Come on, let's go.
Ọkọ mi, jọ̀ọ́ má bínú sí mi. Má bínú, Ọlọ́run má fẹjọ́ mi.
It's okay. Sit down, sit down. Sit down.
Ṣòro, tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ sìstá mi, tí ọ̀gẹ̀dẹ̀ ni o, kò tó nǹkan tá à ń yọ àdá sí. Mo dẹ̀ mọ̀ pé lẹ́yìn eléyìí tó ṣẹlẹ̀ yìí, àwọn náà ti mọ̀ pé máa tẹ́wọ́ mọ́ ọba ṣọ.
Kò tí bọ́ aṣọ now, babe. Ó rántí how long we've been together. Ọmọ bí mi àti ẹ ṣe jọ wà pọ̀ ká tó máa rí. Ọmọ bá ṣe wà pọ̀ nígbà tá a máa rí ká tó bímọ. You remember how long we've been friends? Why ta ṣe máa ń jẹ́ kẹ́ni kankan dàrú fún wa ń sìn? Babe, I love you. You are my wife. Mi lẹ́lòmí, ìwọ nìkan náà ni mo ní. We've been friends for a very long time. Now we are allowing your sister to do this to.
Lẹ́yìn eléyìí, mo promise ẹ̀rí ò tún ní ṣẹlẹ̀ mọ́.
Okay, I heard you. I believe you. Bóyá kò dẹ̀ bá sister ẹ̀ sọ̀rọ̀ iṣẹ́ online ẹ̀ tó ń ṣe yẹn, bóyá kò fi nǹkan kan kún kó lè get very busy, a lè túwọ́ kó lọ́yìn ọ̀run wa.
Ah ah, ìyẹn àná tiẹ̀ náà.
Àná onísọ̀lẹ́nu.
Orísọ̀lẹ̀ ìnáwó ní iṣẹ́ mi.
See, don't let her kill this thing for us now. Uh-huh.
Show something that I've been wanting to show you.
Really?
See, like this.
Okay. Ah, oh my God, stop, babe! Guys, stop.
Àti ó ti níyànjú àti ọjọ́. Adúpẹ́ fọlọ́run. Ẹ̀gbọ́n ẹ̀kọ́ fẹ́ máa kó mi kọlu mọ́mì wọn ni.
Oh, Really?
Unnecessarily. Yes, really.
You're a man, so you just have to take it easy. Okay?
Yes, I know that already.
Báwo wà ní ọ̀rọ̀ promotion yẹn sí?
Ah, ìyẹn.
Ah, hey. Ah, gẹ́gẹ́ á gbà mí o. Ibẹ̀ ló máa bá mi, ibi báyìí ló máa bá mi. Tí kí ni fi ṣẹlẹ̀?
Ẹ yẹ mo rí bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ̀ ń bọ̀ àti ní ọ́fíìsì ni mo ti ń wọ̀ nínú CCTV.
So, ṣé mo ní right láti parabolate ni? Anyways, mo ń dóde yàn ni.
Àǹtí, mi ì sọ pé ní right láti dúró sí ọ́fíìsì àbí jókòó sí ọ́fíìsì. But my own point is bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ̀ ń wò rárá rárá yẹn. I don't understand. Àǹtí, ẹ jókòó.
Okay.
Ẹ̀hẹ́, you understand, ẹ jókòó, ẹ settle down.
Kí n jókòó àbí?
Yes. Àǹtí, tó bá yẹ pé ń dúró díẹ̀, ẹ kò lè jókòó.
Mo ti gbọ́, àmà jókòó.
You understand?
Mo ti jókòó.
I will teach you something.
Mo kú. Ẹ gbà mí. Woman yìí, ìwọ tún ni. Yẹ́ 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 mo kú mo kú.
Àǹtí, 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 ẹ stop ẹ̀ now.
Kò lè lọ. Kò lè lọ sí ẹ̀. Kò lè lọ.
Ẹ ní ọ́fíìsì ní ìbáyà. Àti kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí nínú ọ́fíìsì? Ẹ ní ìjẹ ọ́fíìsì ní ìbáyà.
Wọ́n ò lè lọ. Wọ́n bí ẹrẹ́ èmi ti búlọ̀kì ẹ̀ mọ́lẹ̀. Àṣẹ wọ nínú bí ó lè lọ. Àbúrò máa gbé mọ́tò mi lórí nìkan ló kù. Olóṣì. Mo ti gbà.
Ẹ ní ìdí ọ́fíìsì ní ìbáyà náà. Ẹ kàn kírètì sí ni.
Mi ò ṣe wàhálà mọ́. Thank you. God bless you.
Àǹtí.
Ẹ má bá mi wí o, ẹ má bá mi.
Anibo.
Bàbá kí ló ń tà?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Mo wá, mo ní appointment pẹ̀lẹ́ nìkan ni. Mi ò wá.
Gba fóònù yẹn, ó ti yẹ.
Ah!
Wà lọ́lẹ̀
Kí ni mo ṣe?
Ilẹ̀ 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 wọ̀ ilẹ̀ ilẹ̀ wọ̀ ìwọ kọ̀lẹ̀. Àwọn ní kò do wọ̀tọ̀ wọ̀tọ̀ now now.
Ẹni sùúrù, mo wá
Àwọn fíìmù ló ń wo fíìmù.
Mo wá, mo ní appointment.
Níbo?
Ibo àti appointment yẹn.
Wọ́n bá fi ilẹ̀
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni mo ṣe?
Èmi na you fáìtà ni wọ́n máa ń ṣe pé oníwẹ́yà show yourself.
Show Mi ò wọ́n point.
Rọra o, ẹ rọra o.
Ó dàbí fíìmù lójú àbí. Ó yá bàbá.
Bọ́tà.
Bàbá.
Outside.
Ẹ má stress. Outside. Jáde. Outside.
Ẹ pẹ̀lẹ́ àǹtí, ẹ pẹ̀lẹ́.
Lọ́la díẹ̀. Ó yá máa lísìn.
Ẹ rọra, ẹ rọra. Ẹ rọra nà òyìnbó. Mo dẹ̀ ń sọ tèmi, wọ́n ní o bọ́ta, ẹ rọra treat fọkọ̀ bẹ̀.
Ṣé ìwà mi ní ṣá?
Àníkẹ́ rọra treat girl yìí.
Ojú sókè, wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ojú sókè.
Nǹkan tí mo sọ ni pé ẹ rọra. Ṣe kó zẹ̀, ó ti yẹ, ó ti yẹ. Kí ló ń la ẹ lẹ́nu pánú dé? Oh God. Mi dẹ̀ fẹ́ rú.
Eré ọmọ àlè.
Ọlọ́rẹ̀ bọ̀rọ̀ kan.
Ọmọ rẹ̀ àbí ó lọ àbí ó lọ.
Alágbára máa
Tó àlè. Ọ̀rọ̀ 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 ọ̀rọ̀.
Rẹ̀ ṣe wà ilá sọ.
Ọlọ́run. Ọlọ́run.
Àwọn ò ní máa jọ.
Ọlọ́run.
Wọ́n ṣe kinní ẹ̀ wọ́n. Wọ́n tẹ̀ sójú ẹ̀.
Ọlọ́run ṣe é bó ṣe kọ̀ nígbà yẹn kí ni ó
Ó kọ̀ lẹ́nu. Èmi ò lè lẹ́mìí
Tó láti máa rí irú level báyìí, ó lọ.
Ojoojúmọ́ ni a máa fún bí tiẹ̀ lójoojúmọ́.
Ó pa o.
Exactly, 100, 100.
Take it easy, take it easy. Ah, I need to take it easy. Eh? Ah, oh.
Àwọn bèbí yẹn wọ́n nú ẹ̀ gan.
Ah, ṣé àwọn girls yẹn ọlọ́run mi mọ́ tó ti rí egungun wèrè o, kò dẹ̀ ṣe pé wọ́n nà mí jù náà o, àmọ́ ìwọ̀nba tó nà mí, dẹ̀ wọ́n tún wá lé mi ní, ó lé mi sáré, so ibi tí mo ti sáré ni mo ti spring.
Pẹ̀lẹ́ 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 ní sùúrù.
Ibẹ̀ ni mo ti fẹsẹ̀ yìí ṣe ṣe.
But àwọn babes yẹn wọ́n.
Wọ́n máa dún gbúrò lé lórí o, bó ṣe ń ṣe ò dáa.
Ní sùúrù náà o.
Kò dá bí ṣe ń ṣe kókó ni ẹni tó bá ń ṣe bí wọ́n máa ṣe báyìí, wọ́n máa ṣe báyìí.
O ti jẹ́ inú ẹ̀ kọ́. Mo ń ṣe náà ní tí mo bá ṣe bẹ́ẹ̀ kò ní wọnú ẹ̀ dáadáa náà.
Kò take it easy.
But àwọn bèbí yẹn wọ́n nú ẹ̀ gan.
Olórí burúkú mà ni wọn, àwọn ọmọ sálé, àwọn ọmọ ṣẹpẹtẹ́rì. Tó bá rí wọn bó ṣe rí bí àpò ẹ̀wà, lórí burúkú wọn. Yéé! Yé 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 yé.
Sùúrù ní sùúrù ní sùúrù.
Olórí burúkú làwọn ọmọ ẹ̀wà, làwọn ọmọ ẹ̀wà lè tí wọ́n lè kú rẹ̀. Wọ́n ní àwọn ọmọ fi àjẹ́ mi, kí ni mi ṣe fún wọn?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Wọ́n ti tó wọ́n take it easy, take it easy.
Mo dẹ̀ kó ìwọ náà dẹ̀ dẹrùn. Mo yẹ kó o dẹrùn ẹ̀.
Eh?
Mo yẹ kó o dẹrùn ẹ̀.
Ó jẹ́rìí mi náà, ó jẹ́rìí mi. Eléyìí tó ṣe fún mi yìí gan tó pé mo ò sí ní mùdà àti ìjà ni. Àìpé tí ilé dáàdì mi gùn mi ni, wọ́n tó mi gbé sáré.
Àwọn mẹ́rin kí ló fẹ́ ṣe fún ọ?
Máa nà wọ́n ni. Máa nà wọ́n tó, ìwọ náà ṣàmọ̀ pé múùdù ni jà. Múùdù ni jà.
Ní sùúrù náà wá.
Kí ló dé? Máa dé mi rọ́ ní ẹ lórí o. Ó ti pọ̀ ju, àní wọ́n máa ṣe.
Àdúrà ṣe kì í filẹ̀.
Ò ní fi ẹ̀ wọ́n máa ṣe báyìí. Wọ́n wà
Ẹ kò ní dénú náà ó.
rán tẹ̀sẹ̀.
Ó kí ọmọ jẹ́ báyìí ló bá ń gbà má pariwo. Mi ti fi kan rárá náà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Wọ́lá kò lè dá fáwọn ọmọ yìí, kò lè dá fún wọn o.
Nǹkan tó ṣe fún mi, ló dáa. Torí kò ní dá kó gba ọkọ àbúrò ẹ̀ náà. Àbúrò ẹ̀ kan tó ní.
Tẹ́mi ṣe láìkẹ̀, wọ́n máa ń rí zìn bí tèmi. Ó máa yé yé yé.
Nísù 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 nísù. Mi ti bẹ̀rẹ̀ sí wọ rárá o.
Ó ṣe dàbí ẹni pé o ti ń wọ̀ báyìí. Yé yé. Wọ́n lábúrò mi dẹ̀ ni mo ṣe, wọ́n lábúrò mi ni mo ṣe.
Nǹkan tó ṣe ẹ̀rọ ló dáa torí kò ní dá kó gba ọkọ àbúrò ẹ̀.
Ìbúrò náà rí bẹ́ẹ̀.
Ó dáa náà.
Nǹkan tí mo ṣe dàbí.
Ó dáa náà.
Ó dáa.
Àti màmá parọ́ fún ẹ.
Ó yá máa tẹ̀ lọ. Máa tẹ̀ lọ.
Ẹ̀mí ní tẹ̀jú lọ́fíìsì.
Nǹkan tí mo ṣe dàbí. Máa sọ wá.
Ara mi kò ní sí mẹ́sàn. Àkọ́kọ́ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti ẹ̀rọ orúkọ company bẹ́ẹ̀ ṣe wá gbé fún àyàwá náà ní ẹsẹ̀ wa. You can be rest assured pé a máa ṣe the best for you. Okay? Thank you for choosing us. Thank you for choosing us.
Hey, Asara wọn, another paracetamol ẹ̀ṣà. Another one. Gẹ́gẹ́ another one. Oh, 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 oh. Kí ló ṣẹlẹ̀? Wọ́n fi ṣe yín ni. Lọ́sọ̀ fi ṣe yín ni. Sábà fi ṣe yín ni. Ẹ tún wò, ẹ tún kó sí ẹ̀gẹ́. Ẹ kó sí ẹ̀gẹ́. Ẹ ń bọ́ ọmọ inú yín ṣe ṣìnà. Sójú òtí yín ni. Náà sójú òtí yín ni. Kí ni? O tún fọwọ́ tọ̀, o tún fọwọ́ tọ̀. Tó ní respect.
Are you out of your mind?
What? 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 Ẹ kí ló ṣẹlẹ̀? Yín wọlé ń lọ. Ẹ má bọ̀. Ẹ má bọ̀. Ṣé ti gbọ́? Ẹ má bọ̀. Ẹ má bọ̀ ìyá tí ó ṣe àti àgbàyà. Aláìní sí kí ọ̀ṣọ́fọ̀ obìnrin ṣí ẹni. Ní ọ̀ṣọ́fọ̀ obìnrin ṣí ẹni. Kò lè fi yá yá yá. Ọmọ àpárí oníṣìnà yẹ kí ló ṣe wọ́n fi ṣìnà ṣe.
Ó kì í ṣàdúrà o.
Ní ọ̀ṣọ́fọ̀ ṣìnà ṣí ẹni.
Orúkọ kì í ṣàdúrà, èpè ní èpè.
Ọ̀ṣẹ́ ọ̀ṣẹ́ yá yá yá. Ọmọ àpárí wá. You cannot do without me. You cannot get rid of me o. You cannot get rid of me because I'm stuck with you. Ó máa tẹ̀lé ẹni wúrẹ̀ yìí. Ẹni wúrẹ̀ yìí wọ́n tẹ̀lé bọ̀. Wọ́n tẹ̀lé bọ̀ lùkọ́ lẹ̀. Yá! Yá! Ọ̀nà ṣe máa pa mí. Ọmọ pa mí bọ̀ má wọrí. Tó bá wo wájú èmi lọ́wọ́ rí. Tó bá wo ẹ̀yìn mi ni. Àti tó wọ bẹ̀yẹ wọn ní kú rẹ o. Ẹ sọ fún pé wọ́n ní wọn ní kú rẹ o. Àwọn olórí burúkú oníkàǹpálá olóṣì.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó ga.
Kí ló tó ń sá mi? Kí ló dé? Sá mi.
Ẹ wo, mo ti fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Ẹ kí ni?
Ọ̀rọ̀ yẹn rú mi lójú gan o. Ìdààmú pé tí máa fi lè bí ẹ, wàá lè ṣàlàyé fún mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀rẹ́ mi, kí ni nǹkan tó wà láàárín ìwọ àti ọkọ àbúrò ẹ̀? Because ah, mi ò understand. Àbí
Ṣoṣo wa okay. Irú ìbéèrè òṣìwò nìyẹn náà? What kind of question is that? Ló jẹ́ ká mú tẹ̀lé kù bẹ́ẹ̀ náà. Wá irú ìbéèrè wo ló ń béèrè lọ́mìí yẹn?
ṣé mi ò lè béèrè ni?
Ah.
Ebi nǹkan tí ó rú mi lójú ni mo dẹ̀ ń béèrè, wà á dẹ̀ explain fún mi ní láti máa bú mi náà.
Stupid question olóbìnrin yẹn náà. O ò dẹ̀ deserve answer. Ṣé máa béèrè irú question bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi? Ah, báwo mo ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀dá, má bínú ọ̀rẹ́ mi, mo fẹ́ gbọ́rọ̀.
Whatever reason tó bá wọn tó fi ṣe pé, no, you don't ask me such.
Má bínú, sọ̀rọ̀ kí n gbọ́, tó bá dẹ̀ sọ fún mi, ọdún dẹ̀ máa yé mi nìyẹn, sọ fún mi.
Kí ló dé tó ń béèrè irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kí ló dé?
O nídìí láti bínú sí mi, wá sí ẹ béèrè pé òkè o, kí ni reason tí mo fi ń béèrè question báyẹn lọ́wọ́ ẹ̀?
Whatever the reason, like, ó yẹ kó máa béèrè irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi. Ṣé mi fẹ́ ọkọ àbúrò mi?
Ẹ ò dá, má bínú, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé o rí ọkọ àbúrò ẹ̀ yìí níbi tó ti ń ṣiṣẹ́? Ó ní access láti communicate pẹ̀lú obìnrin, ó ní access láti communicate pẹ̀lú ọkùnrin, but ó fún láyè. Kí ló ṣẹlẹ̀? Wá dẹ̀ máa tẹ̀lé káàkiri káàkiri, kí ló ṣẹlẹ̀?
Mi ò ní ṣẹlẹ̀.
Ṣé wọ́n ló ń fẹ́ ni títí tí ẹ fi wá pọ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Ẹni tó béèrè ìbéèrè òun ló fẹ́ gbọ́ answer. That is why tó fi béèrè, àbí ẹni máa fún ẹ lánsà, cause nǹkan tí ò yí ẹ ó pọ̀ ju nǹkan tó yí ẹ lọ.
Fẹ́ gbọ́.
Okay, so bó ṣe wà yín sí, ó expect èmi bí mo ṣe jẹ́ work girl, bí mo ṣe work tó yìí, ó expect pé kí n dẹ̀ full hands mi, kí n dẹ̀ máa wò kó fi gbèrò àbúrò mi látẹ̀yìn, àbí? Ṣé ìwọ mọ̀ wípé gbogbo nǹkan tí mò ń try láti ṣe yìí, mò ń try láti protect home àbúrò mi ni, because mi ò ní fẹ́ kó lose home ẹ̀, mi ò ní fẹ́ kó lose ẹ̀ tó all this àwọn ọmọ tó yẹ pé wọn ò ní bearing sọkùnrin kiri yìí. Ó kí kọ́kọ́ máa rìn káàkiri, kó ní freedom, kó ní access bẹ́ẹ̀ pẹ̀lú wọn, àbí? Before you know it nsìn, wọ́n sọ pé ó fọ́ ọkọ lóyún ta, àbí ó ṣe kíní kan, wọ́n lábúrò kó lè work, as in like, ó mọ̀ pé òun tutù, ó tutù dáadáa títí ẹ̀, but let me do the work. Èmi mọṣẹ́ yẹn ṣe dáadáa, èmi bó ṣe wà kò lè nísinmi, kò ní access tó béèrè kó bí kó lọ kó bóbìnrin sọ̀rọ̀ anyhow. No, tó bá jẹ́ iṣẹ́ ọ̀tọ̀, no, kọ́ mi ṣe èwo ni, ah no, ọ̀dẹ̀ sọ pé mò ń sọ, mo máa sọ náà. Ah.
Ọ̀rẹ́ mi, ìwọ ò ní la ojú tiẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Jọ nítorí Ọlọ́run, ọkọ tiẹ̀ tí wọ́n ń fẹ́, ta ló ń bẹ ṣọ? No, ta ló ń bẹ ṣọ? Bóyá wọ́n ń fẹ́, bóyá wọ́n ń fẹ́, ṣé wọ́n mọ̀? Ṣé o mọ̀?
Báwo ni mi ṣe ní mọ̀? Èmi tí mo jáfáfá tó báyìí, èmi tó yẹ pé mi kì í ṣe ọ̀dẹ̀. Èyàn máa fẹ́ rú èmi báyìí, á dẹ̀ ti lẹ́nìkan tó yóò ṣó náà ṣó pọ̀. Èyàn ó mọ̀ mí pé èmi mi ò gbàgbé rẹ̀. Mo dẹ̀ máa ń ṣe homework mi dáadáa. Mo ti ṣe homework mi dáadáa, mo ti wo bọ̀bọ́ yìí dáadáa, mo mọ̀ pé kò kí ń cheat.
Hey.
Ah, ṣó ti lọ́kùnrin tí ó kì í cheat rí ṣá?
Ah.
Tó bá rí rí wá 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 ọ̀dọ̀ boyfriend mi adé yẹn ni kò lọ wò pé bó ṣe wà yẹn kò lè cheat like ok, bó dẹ̀ ṣe wà yẹn, abẹ́rẹ́ tó lókun dì ní okùn díẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, àpò tèmi ló wà. Ẹ̀ tó ṣe fẹ́ cheat, mo lè tó fẹ́ cheat. Ẹni tẹ́ pé mi ni mo tọ́wọ́ kọ́bọ̀ tó ní mi ni mo ń kalẹ̀ lọ́wọ́. Apart from that gan, kó tiẹ̀ tí wàá dolówó lọ́la gan, kò lè cheat because ọmọ gidi ni. Ọlọ́wọ́ lè dá wọn pé méjì ò lè rí rẹ̀ mọ́ because èmi ti mú ò lè rí rẹ̀ mọ́.
Ìyàwó Adé tí ò kì í cheat.
Ó ṣe.
Mo gbé fún ẹ, orí ẹ pé.
Mo like ẹ, mo like ẹ, ó ṣe máa cheat.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, tọ́pẹ́ ò kì í cheat, tọ́pẹ́ ò kì í wò ta.
Èmi tó èmi. Kò lè cheat, kò lè cheat because èmi gan bí mo ṣe wà yìí, mo máa ń calculate, orí mi máa ń calculate ni.
Ilẹ̀.
Ṣùgbọ́n ìgbà tí mo ti test ẹ ni wọ́n bí ya èrè á cheat.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, mo gbé.
Oh, God.
Oh, I'm tired.
Ah, no, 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 àmá gbé yẹn wọ̀nà. Kí ló ṣẹlẹ̀ náà níbi? Ó ti promise mi pé tá a bá ti délé pé kitchen ló máa lọ straight. Ṣé pé wọ́n ṣe ń fọ́n tire nígbà? Baby, get up, come on.
Baby,
Stand up.
baby, mo lóyún mi fún tirẹ̀ mi náà.
Ah, ah, fine, mo mọ̀ ẹ́ pé rẹ̀. But wọ́n náà mọ̀ ẹ́ pé òkun la fi ń gbé ti ta. Tá a bá wọlé sí mo mọ̀ ẹ́ pé ṣe máa tún dàrú yàrá.
Oh, baby, wọ́n náà lè help me now. Kí ló wà fúnra fún?
Ah, lọ sọ̀rọ̀ báyìí. Tèmi ti sè rí, tí bá ṣe máa lè jẹ.
Ọ̀ọ̀, kí ló tí mi ṣe ní jẹ?
Ó fẹ́ jẹ poison.
Shut up. Yeah, baby, come. Tell you something.
Fine.
I'm going to cook for you, but on one condition. So mọ̀ pé tó bá ṣe nǹkan tó fẹ́ fún mi sí, mi náà má lè ní strength dáadáa láti fi ṣe nǹkan tó fẹ́.
Kí ni nǹkan náà? Oh, sorry. Oh, sorry.
Ooh.
Òun pè mí one minute, just one minute, please.
Ah, hello, baby. Yeah, I'm very fine. Ah, but phone mi wà on now. Actually, ó lè jẹ́ network nítorí fóònù mi ò tiẹ̀ wá kú látàárọ̀. Ah, okay. Because, no. As in, oh, lè pè mí video call nsìn and battery mi ti low, 1% ló wà. Honestly. So as soon as tí n bá ti charge it, then I'll put a call through. No, now you come pé tí náà bá ti wà nù ẹ̀ kí n ráyè in charge fún mi ò tẹ̀ kí n wá sí mi lọ́kàn àtọ̀. Alright, babe. You know I love you. Like, I love, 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 love you. Okay. All right, I love you. Mwah. All right, take care. Bye. Yeah. Baby,
Oh, stop! Adé, kí ni mí ní gbogbo eléyìí? No, tell me! Ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Mo mọ̀ pé àǹtí ó ṣe àǹtí àgbà yẹn ló pè ẹ́. Kí ló fẹ́ sọ?
but try to.
No, shut up! Kí ni nǹkan tó ní fẹ́ sọ? Oh, kò sún ẹ láti jọ yàbí. Kí ni nǹkan tó tún fẹ́?
But boy, you can understand, kini now. Okay. Mike, anything go affect.
Are you okay? Ṣé o wà okay ṣá? Ọmọ kan, ebi ń pa àbí? Ṣé o mọ story mọ̀nàmọ́ná? Ọmọ story mọ̀nàmọ́ná, ebi ló pa mọ̀nàmọ́ná kú, ebi yẹn ló máa pa ẹ̀kọ́.
Oh, babe. Okay. What wait, wait now.
Kí ni? No, kí ni nǹkan tó add bẹ́ẹ̀? Ó ní kó má pe fóònù mi mọ́, má pe fóònù mi mọ́. Ìwọ ní rádaràda gan, ìwọ lọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ rírùn. Because the more tó ṣe ń pè mí ṣe ló wà, ó kàn á annoy mi ni. What is that you don't understand? Ṣé pé mo sọ pé mi ò ṣe? I can't date somebody like you. I cannot even imagine my date. I don't want you to call my phone. I am not interested in you. Stop calling me. Mi tẹ̀lé tó gbé nọ́mbà mi lẹ́yìn lọ́wọ́. Rádaràda. Wọ́n wẹ́ ẹran tó dáa náà nínú kinní. Okay. So I said I'm not interested. Mi ò wá interested. Ṣé dandan lọ́ fi ń date èèyàn ni? Kò ṣe kò máa block. Anytime you come again, I'll block your line. I'll block you, block your family, block your shadow. Ọ̀dẹ̀.
Ìwọ àti ta ni?
Nonentity kan báyìí ni. Ó dẹ̀ ń disturb mi, òun fẹ́ fẹ́ mi, òun fẹ́ fẹ́ mi. You are interested. You are interested. Bí mo ṣe ń rí ẹ, mo ò tí ì rí lójú bọ̀, bí mo ṣe rí ó dàbí ẹni tó máa ní body odor, ó máa ní mouth odor.
Àdúrà, àdúrà. Hey, igi èyí ò da, ayọ́ná. Tọ̀hún ò da, ayọ́sọnù. Yọ èwo ló fẹ́ ṣe bẹ̀jì náà gan? Ẹ bẹ́lẹ̀ wá wà ló fẹ́, bí tọ̀hún wá wà ló fẹ́. Ṣé o rò pé òun kéré sí ni? Ẹ ó mọ̀ pàgbà ló ń dà yìí.
Mummy, eléyìí tẹ́ bá rí ó kúrú, ó ti kúrú jù. Bí bá ló máa dé kúrú, ó ti kúrú jù.
Bó o rẹ́ni tó kúrú jù, wàá rẹ́ni tó ga jù, wàá rẹ́ni tó sanra jù, àbí bẹ́ẹ̀ kọ́? Àánú ẹ máa ṣe mí o, àánú ẹ máa ṣe mí.
Mummy, mi ò sọ fún yín pé mi ò lẹ́ni tí mò ń fẹ́. Ó lẹ́ni tí mò ń dè.
Ẹ ńgbà tó lẹ́ni tó ń fẹ́ ò dẹ̀ mú wálé ká fojú rí ẹ, ò dẹ̀ sọ́kọ̀ ọ̀hún dóṣù, ó sọ́dọ̀ṣù àwẹ̀, àbí Christmas tó jẹ́ pé ẹ̀kan ṣoṣo ló ń wá lọ́dún. Ẹ
Mummy, kò rí bẹ́ẹ̀. Nǹkan tí mo ṣàlàṣe ni pé mo ń package ẹ̀ fún yín, mo ń take time mi, mo ń package ẹ̀ fún yín because tí bá máa mú wá ní fẹ́ kó wow yín, tẹ́ pé máa ṣe wow wow bí siren.
ó ti dá ètè pákéjì tó, ètè pákéjì tó ẹ mú wálé ẹ járe. Bó jẹ́ èèyàn dáadáa ká mọ̀, bó jẹ́ èèyàn nídàkejì ni ká mọ̀. Ẹ wá kan ṣe jẹ́ ààrẹ ni tó ń fẹ́, jẹ́ àárí onírasẹ̀.
Mo ti gbọ́, àmọ́ mo máa shock yín, ẹ máa rí, mo máa shock yín.
Kíyèsí,
Lórí burúkú yìí ló jẹ́ kí n gbọ́, mo máa block life ẹ̀ dànù sí i.
kíyèsára, bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran.
Mo ti mọ orúkọ ẹ báyìí, kí wàá lórí kì ẹ o.
Sùúrù tó ó lè sòkúta jìnnà, ó ní sùúrù lójoojúmọ́ ayé.
Ọmọ káwọ́ kábíyèsí, ọmọ òkè mọ́kùnrin ọ̀nà.
Mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́.
Ọmọ bá ti ń fa 70.
Àá àṣẹlẹ̀ fi mọtí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo
Ìyẹn dà, ìyẹn dà.
Mo rí pé ẹ ti ń get along dáadáa.
Àbí o.
Mummy, ṣe bẹ́ẹ̀ náà rí pé ọmọ gidi ni.
Ó mú Dáadáa ni ojú ẹ̀ tutù, ó dẹ̀ pleasant.
Bẹ́ẹ̀ náà rí i pé mo mójú lọ sọ́dà.
Gbìyànjú.
Mo fara mi balẹ̀ báyìí, mo dẹ̀ mú nǹkan tó dáa. Eléyìí yàtọ̀ sí ọkọ wa mi rí oníṣekúṣe, eléyìí ò kì í ṣe ṣekúṣe. No, nǹkan tí mo kàn ṣáà láti sọ ni pé ọmọ gidi ni.
A ti mọ̀ pé ọmọ gidi ni. Ẹni tí ò tí kú ò tí mọ̀ orúkú tí ó pa àwọn.
Mọ́mì, ikú tó dáa ló máa pélé. Because ọmọ gidi ni. Mọ́mì, ẹ̀yin náà mọ̀ wípé ojú tó máa báyàn kalẹ̀ báyìí kó kí n tààrọ̀ ṣe pin. So ọmọ gidi ni, mo ti farabalẹ̀, mo ti wo dáadáa, mo rí pélé yìí ọmọ tó dáa ni. Ṣe ẹ láìka mi?
Àwọn wà ókè, ojú ẹ̀ tutù.
Ó dẹ̀ ṣe wà yìí, kò kí n ṣe ṣìnà o. Mo ló ti fẹ́ rí ṣìnà ṣe, kò kí n ṣe ṣìnà, kò síbi tí mi ò sí ẹ̀ ti gbà ṣáà ẹ̀, mo ti ṣe ṣáà ẹ̀rọ kí tó mu wálé, mo farabalẹ̀ báyìí, mo wù dáadáa ni, kò ń ṣe ṣìnà. Àtọwọ́ tí mo ti mọ̀ bá èmi nìkan ní lọ́wọ́ ẹ̀. Mọ́mí, bó ṣe wà yìí, kò sí nǹkan kan tó máa hide fún mi, gbogbo nǹkan, everything nípa ẹni mo, àbí ṣó nìkan tó hide fún mi?
Ó ti dá, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ọkọ ìyàwó. Bó wà ní báyìí, ṣé torí èyí tẹ́ ń sọ ìsìn ó fi hàn pé ti mọ́ra yín dáadáa. Kò sí nǹkan tó yẹ kó dá wa dúró mọ́. Ìgbà wo ni wọ́n ń bọ̀?
Èmi àti àdúrà jọ máa sọ máa fún yín feedback.
Ẹ má jẹ́ òpẹ́.
Ẹ mọ́mí, mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan nípa ìtẹ́mọ̀ fún yín, àwọn bíi qualities tí mo rí lára ẹ̀ tí mo fi decide pé òun ni mo fẹ́ mú, because bí mo ṣe try and error gan o kó tó di pé mo wò pé eléyìí gangan ló dáa. Ṣé bó ṣe wà yìí, yàtọ̀ sí pé mo mọ̀ pé kò ní any girlfriend kankan, ṣe rí fóònù ẹ̀, mo mọ passcode ẹ̀. In fact, kò ní passcode. Tó bá ní gan bí àgbà mi máa ń fi sí pé kó sì lè ní privacy ẹ̀. Kí ilé ẹ̀ méjì ní ẹyọkan wà lọ́wọ́ mi, mo lè decide pé kí n kàn jí láàárín òru pé mo fẹ́ lọ sílẹ̀ báyìí, mo lè ṣe máa bá nìyẹn.
Àdúrà.
Mo mọ àkáǹtì.
Àdúrà.
Má.
Ó ti yé mi.
Àtàkáǹtì ẹ̀ náà.
Ó yé mi, jẹ́ fi yín lẹ̀, jẹ́ fi yín lẹ̀.
Ẹ ṣe mọ́ mi.
Ọ̀kàrẹ̀ òkú jókòó.
Yes, ọmọ gidi ni. Jẹ́ kí n sọ pé ẹ mọ̀ nǹkan tí mò ń ṣàlàyé jẹ́ kó lè tètè mọ̀ wípé èèyàn gidi ni mo ń wá ní kí wọ́n lè.
Sister mi, so yẹn ni pé next month báyìí everything máa ready.
Everything ẹ wo ló ń ready. Next month kọ́ o, a kàn wá ṣe mímọ̀ lásán ni o.
So mímọ̀ ni.
A máa take time wa, a máa take time wa, a máa take time wa.
Time yìí wo lẹ̀ ń take ẹ ti dé ni ẹ̀. Ṣé pé pọ́n mi London?
Mọ́mí London wo, tí bá gbọ́ gist mi ta, máa bẹ̀ jà o, má gbé gist mi fún anybody.
Ẹ ti dé ni ah ọkọ mi.
Pé mi wọ́n máa lọ o.
Baby,
Okay then. Okay then.
ó ní mò ń kí ẹ. Oh,
Woman máa jáde nínú ilé mi sí. Tó bá ti jáde, má ever. Nǹkan tó ń jẹ́ ever ni pé láyé láyé kó má ṣẹlẹ̀ mọ́. Má ṣì gate mi fún mọ́, kó má wọnú ilé yìí mọ́. Kó dẹ̀ jáde nsìn. I want you out of my house now.
baby. Sister mi, ẹ tètè wá máa lọ, ẹ máa pè yín.
Ilé ọkọ o, ilé ẹ̀kọ́ ni.
No, ṣé mi lọ́kọ ẹ ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Sister mi wá máa lọ, máa pè yín.
Ilé ọkọ o, ilé ẹ̀kọ́ ni.
Èmi lọ́kọ ẹ sọ pé kémi kú òun lé òun. No, tí ìbá kú nǹkan kí ló fẹ́ ṣe fún mi? Nítorí títẹ mo ṣe kàn fẹ́ kúrò o, tó bá yẹ pé torí títẹ mi ò ní lọ sẹ́ni wẹ̀, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe.
Bógiri ò lanu, aláǹgbá ò.
Ṣó fẹ́ gbé mọ́tò mi ni? Ṣó fẹ́ nà mí ni? Kó lè nà mí nà án.
Time up.
Ó dẹ̀ ṣe bí kinní, ó dẹ̀ ṣe bí ẹni.
Ẹ jọ hello.
Sẹ́ni tí ó bá ẹ̀.
Òkò fẹ́ já fún wọn ní fẹ́ kí sọ fóònù fún ẹni. Sórí ẹ jí ni ẹ́? Ṣó fẹ́ kí sọ fóònù fún ẹni?
Kò máa sẹ́ni tí ó bá ẹ̀
Ó dẹ̀ ṣe yẹ time up, time up, time up.
Ẹ mọ̀ wẹ́sẹ̀.
tulé ọkọ rẹ̀.
Orí ẹ jí ni. Ó yẹ wá gbé mọ́tò sórí náà, wá gbé sórí.
Tójú tí ẹ lápárò fi ríran o.
Wọ́n sọ fún mi pé kémi wọ́kà kó nu ilé ẹ̀. Torí tẹ́lẹ̀ náà là ń bẹ́ sọ, kó lè dá fún ẹ̀ là ń bẹ́ sọ pé kó má ṣe ṣìnà. Ìyẹn ló fẹ́ sọ mí náà ta sí.
Yóò ṣe
Má ṣe ṣìnà, ṣìnà ò dáa, má ṣàgbèrè kò dáa.
kọ́ ní agídí ó bàjẹ́ o.
Ìyẹn ló le jù. Wọ́n mọ̀ kan lọ torí títí ẹni, torí àbúrò mi mo ṣe lọ tó mọ̀ pé kò fẹ́ wà láì fúlọ̀ tí mo kò tí kò fẹ́ ṣe fún mi. I will stay here. Ẹ̀rù bà mí.
Ẹ jọ mo ti ṣí géètì o.
Ó lọ ṣì kò sí pọ́nú mọ́tò.
Bèbí fúnra o,
Ẹni
Kò sí pọ́nú mọ́tò.
fúnra yé o
big girl like you láìsí
Ó lọ ṣì.
fúnra.
ní ẹ kílẹ̀ rí mà.
Kò sí pọ́ wá tì í.
Tìyẹ́ làpárò fi ń
Ẹja tì í gbà yẹn.
Lọ ṣì.
ríran o.
Oníṣìnà oníṣìnà yìí.
Àrò fi ń ríran.
Who's that?
Babe, open up now. Ṣé o gbọ́dọ̀ mọ̀ nǹkan lẹ̀kùn láti ẹ̀kọ́ ló dẹ̀ ṣe wíńdà?
Hey, baby.
Ṣé mi kí ẹ ní? I have already called your line now. Who is hiding in the house?
Nobody. What do you mean?
Ilé ìgbé
Babe! What's wrong with this man? Kí ló ń wá?
Mo wá ẹni tó fi pamọ́ sórí. Kí ló ṣe yàtọ̀?
So,
Kí ló tẹ̀kẹ̀? I called you pé mo bọ̀. Orí ọdẹ. Mo sọ fún ẹ pé mo ti dé owó rẹ̀ pẹ́ kó tó wá sílẹ̀kùn.
má bínú, mo ti wà carried away pẹ̀lú fóònù mi ni. How are you?
Oh, seriously? You can. Báwo?
Fine, thank you.
Ṣàlàfíà.
Àlàáfíà.
Mo ti rò pé ò ní wá mọ́ ni.
Àmì ni wàá mú bá o. Gbà tí mo ti promise ẹ pé mi ń bọ̀, mi lè sọ̀rọ̀ fún ẹ bẹ́ẹ̀ kí wọ́n á change mind mi. Mo ní kó ṣe oúnjẹ fún mi, I will come. Tí mi bá ní wá mọ́, màá ti sọ fún ẹ pé babe mi wá mọ́.
Ẹ mọ̀ torí time mo pínlẹ̀ ti ṣú ni pé mo.
Wait, wait, wait. Ṣo lẹ́ni tó expect ni?
No.
No, tó bá fẹ́ kí n máa lọ, màá máa lọ tó bá jẹ́ pé o léèyàn tó ń wá ẹ mi.
No, babe. Ah, uh-uh. Ẹ tó ń jump into conclusion bẹ́ẹ̀ mo kàn pé torí ẹni tó wà nílé ni mo kàn mo need láti wà considerate.
Ẹni ẹwẹ́ ló wà ní kúrò jọ, ṣé ní ọdún sí mo ṣe wá ni? Are you saying that you don't like it that I'm sleeping here tonight?
I'm not saying that.
Ẹ kí n máa lọ dé.
No, darling, no. Uh-uh. Why you like this?
Ah, wọ́n bẹ́ẹ̀ kí n máa lọ.
No, má bínú, má bínú, no, no.
Wà láti jẹ́ fún mi, inú ẹ̀ ń dùn pé mo wà ń bí àbí?
Yes, baby. I'm glad.
Okay, this is what's gonna happen. Máa jẹun.
Okay.
But before then, tó mú mi sáré títí tún jẹ́ kí mi yá ni pé first, àkọ́kọ́ sáré ṣèkọ̀ máa wẹ̀ máa jẹun.
Eh.
We do it right here. Yes, right here. So babe, mo ní mo ń bí ẹ fúnra mi, kí ni nǹkan tó fẹ́ máa ṣe fún ẹ tó kò bá ṣe àti ṣe wọn ni mo béèrè.
Yes, baby. Possible kí n béèrè ní ẹ̀ but mo ṣàkóso.
But ìwọ dẹ̀ mọ̀ ni o. Ìwọ mọ̀ ní sẹ́, ìwọ mọ̀ ní bẹ́ẹ̀ sẹ́.
Kí ni mo fẹ́?
Just tell me whatever you want, then I provide.
I want your love.
Hmm?
I want your love.
My love.
Yes.
You already have that now. Ti ní ẹ tẹ́lẹ̀ now. Kí ni o fẹ́ kí n bẹ̀rẹ̀ fún ẹ? You want a car? What kind of car do you want?
I want that.
You bet. Okay. Tó bá di ọ̀la, lọ́sọ̀ọ̀la. Okay. Màá send address kan sí ẹ, máa ní kó lọ bẹ̀. Mọ́tò tó bá wọn kó lọ gbé bẹ́ẹ̀ ṣùgbọ́n. I love you.
Are you serious?
Yes, I'm serious.
Thank you, baby. I love you.
Yeah, I love you too. You're happy. You make me happy. So when you're making me happy, the other thing to make you to make you happy as well. Okay. Má pẹ̀lú whatever tó wá ti ń bèrè lọ́wọ́ kó máa sọ fún mi.
Ìyẹn Àbáyọ̀mí náà. Ìjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀?
Kò yé mi náà o. A kàn ní little misunderstanding nínú ilé. Ó dẹ̀ bínú, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. In fact, mo tún ti lọ sọ́fíìsì ẹ̀, mo lọ fi ọgbọ́n béèrè pé àbí ṣé wọ́n rí lọ́fíìsì, wọ́n ní kò tiẹ̀ ya ibiṣẹ́ rárá rárá.
Wọn ò tún rí mi iṣẹ́.
Ah, ẹ wò ó ti sú èmi o.
Ah! Tá a ṣe fún un. Fọkàn balẹ̀. Kí ni mo wí? Fọkàn ẹ balẹ̀. Èmi á pè é, máa bá a sọ̀rọ̀. Yóò gbọ́. Gbogbo ohun tí má bá a sọ ló máa gbọ́ pẹ̀lú àṣẹ Olúwa.
Àmín o.
Gbogbo á níyànjú.
Àmín.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì tún wà, yóò gbọ́.
Ẹ ṣé adúpẹ́ sir.
Ó lè máa lọ.
All right, sir. Ẹ ṣé.
Fọkàn balẹ̀.
Yes, sir.
Máa rí màá ṣe rẹ̀. Okay. Yeah, let's talk later, okay? All right. Yeah, thank you.
Ibo ló ti ń bọ̀?
What kind of stupid question is that?
Mo ní ibo ló ti ń bọ̀?
Ó náà ni mò ń sọ ìbéèrè àpòdà wo ló ń bí mi ẹ̀ pé bó mo ti ń bọ̀.
Don't give me that bullshit. So gbogbo tẹ́gbọ́n mi máa sọ fún mi òótọ́ ni. Ìwọ lọ láti joy ọlọ́kàtí obìnrin kan, ó ṣe ń bọ̀ ní wàá bá mi wá ní kí n má béèrè lọ́wọ́ ìpè ibo ló ti ń bọ̀.
Then orí ẹ̀gbọ́n ẹ̀ yẹn ò pé. No, torí ẹ̀gbọ́n ẹ̀ bá pé kò ní máa dá sọ̀rọ̀ family wa náà. Ó ń bá mi sọ̀rọ̀ bíi pé ok, àwọn ọmọ wa dára sí mi àti di méjì tán wà lọ hostel. Wọ́n fi hostel lẹ̀ wọn ọ̀dẹ̀ wálé wá rí wọn wá ń bèèrè lọ́wọ́ pé bọ́ná yà sí. Ṣé mi jẹ́ ọmọ kékeré ni? What are you saying? I don't have time for this nonsense.
So yẹn ni pé tí mi bá fi ẹjọ́ ẹ̀sùn ní wálé.
Oh, ó fi pé torí pé o fẹjọ́ sùn mo ṣe wálé àbí? Mo wálé nítorí pé mo rántí pé inú ilé mi mò ń sanwó ẹ̀. Ilé mi ni mo kọ́. Bills tá à ń pick inú ilé mi mò ń pick ẹ̀. This is still my house. Reason tí mo ṣe wálé nìyẹn. Right wo gan ló ní tó fi máa fẹjọ́ mi máa sùn káàkiri?
Ìyàwó fúnra o, yé o fúnra.
Mo ń béèrè lọ́wọ́ ẹni right wo ló ní sẹ̀?
Are you working out on me?
Bèbí fúnra o, fúnra yé o fúnra.
Are you blind? That is exactly what I'm doing.
Tójú tìyẹ́ làpárò fi ń ríran o.
Àbáyọ̀mí!
Tiẹ̀ làpárò fi ń ríran. Ògiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀ o. Ògiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀ o.
Advice mo fẹ́ fún ẹ ni pé kò sọ́kùnrin tí ò kì í cheat.
Ló fi tún ara rẹ̀ ṣe o.
So sùúrù ni gbogbo ẹ̀. There is no such man that don't cheat.
Màmá lajú kíta lùbọ̀ ó kó sí i.
Mi ò agree pẹ̀lú ẹ pé cheating is a normal thing. Wọ́n lè yẹn ń sọ̀rọ̀ báyìí, ọ̀rẹ́ mi.
Kíyè sára o.
Àwọn kan sọ pé kò sákùnrin tí ò kì í cheat, gbogbo ilé ló ní tẹ̀ lọ́wọ́, kíní kan kíní kan ló ṣẹlẹ̀. Ṣé dandan ni kí ọkùnrin máa cheat? Gbogbo ọkùnrin kan ló ń cheat? Kágbà gbogbo wọn ló ń cheat àbí? Ṣé pé kó tó a máa rọ̀bẹ̀ sí ojú mi ni, kó máa fi hàn gbogbo family mi, tó bá ti ń fi hàn ẹbí mi, tó ń fi hàn àwọn aráalé mi, ó ti ń gbóbìnrin wá bá mi nìyẹn náà.
Bó kó gbé wá bẹ́ẹ̀ náà, kó gbé wá bá ẹ, ẹ̀gbọ́n ẹ ló fa gbogbo eléyìí. Kí ló dé tí wàhálà wọn ṣe pọ̀ ju ẹni tó lọ́rọ̀ lọ? Kí ló dé tí wàhálà wọn ṣe pọ̀ jù? Wo lọ bẹ̀ ọkọ ẹ kó fa orí ẹ̀ mọ́ra. Ọlọ́run ní jẹ́ kán lé ẹ kúrò nídìí ẹrù ẹ o.
What are you talking about? That's like more indulgent now. That's indulgence.
My dear, jẹ́ n sọ fún ẹ, every marriage has their own problems. Ọlọ́run ní jẹ́ kán lé ẹ kúrò nídìí ẹrù ẹ o. So kò jẹ́ kó orí ẹ lọ pé kò mọ̀ nǹkan tó ń ṣe.
Ah, kò yé mi. What is the meaning of editor and auditor? Auditor, editor is the same thing. This not tọ̀tọ̀tọ̀tọ̀ dẹ̀ntọ́. Yé ìgbà tí ẹ̀ ń tẹ ọ̀nù.
Òkèlè.
Kí ló ṣẹlẹ̀ sí mo dákú ni?
Òkèlè.
Ọ ẹ̀yin lẹ́lẹ́nu yín òkèlè kọ́. Ẹ bá fẹ́ rókèlè ẹ jẹ́ gbalẹ̀ oúnjẹ lọ. Òkèlè òkèlè èmi ò mọ tán wá káàkiri. Sálísà mọ́tò náà ló ń dún bígbà tí wọ́n wá tẹ́ bígbà tí wọ́n wá dánfò yìí.
Òkèlè.
Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ já géètì ni? Ẹ dẹ̀ ń pariwo òkèlè òkèlè bígbà tó yẹ pé mo dákú. Ah,
No, ṣo ya ṣo mẹ́ni tó ṣo no ṣojú ojú ń dùn ẹ ni, ṣé ò rí pé mi ni?
mo rí yín ìgbà tí ẹ̀ ń ọ̀nù. Kí ló kàn tèmi pẹ̀lú ọ̀nù? Ṣé èmi mo ṣe ọ̀nù sára mọ́tò yín ni? Tó bá bàjẹ́ ẹ̀ dẹ̀ gbé lọ sílé rìwáyà.
Wọ́n fẹ́ gbẹ́ gbẹ́nu burúkú sọ̀, ṣílẹ̀kùn fún mi jọ.
Kí n sílẹ̀kùn fún yín. Ṣé kò yẹ kẹ́yìn ti mọ̀? Nígbà tí mo rí mọ́tò gangan mi ò sílẹ̀kùn fún mọ́tò tó ní válù jù ẹ̀yin gangan lọ, mi ò sílẹ̀kùn fún. Ká máa sọ ẹ̀yin ẹlẹ́sẹ̀ ni mo fẹ́ sílẹ̀kùn fún. Ah,
Ò ní ṣílẹ̀kùn ilé bàbá kú bàbá ẹ̀ àbí? Òkèlè, ṣé bàbá ẹ̀ ló ní géètì yìí tó fi ní ṣí?
ọ̀dà for your information, àwọn ọ̀gá sọ pé kẹ́ ẹ má wá bíbá ẹ mọ́. Tó bá jẹ́ pé breaking news tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, òun ni mo ti sọ fún yẹn.
Ọ̀gá olórí burúkú wo? Ọ̀gá máa ń ṣàfihàn ọ̀sán kí n máa wà ibà ìmọ̀ nílé àbúrò ti tèmi. Ọ̀gá èwo nínú àwọn ọ̀gá? Èwo nínú àwọn ọ̀gá?
Èmi ò mọ̀ gbà tẹ́ ń ṣe wíìlì ẹbí yín, èmi ò dẹ̀ mọ̀ bóyá ẹ bó ṣe jẹ́. Èmi sá mọ̀ pé àwọn ọ̀gá ò so lórí burúkú. Ọ̀gá tó gba èmi ṣiṣẹ́ tí mo mọ̀ ní ọ̀gá o, wọ́n dẹ̀ ní ẹ gbọ́dọ̀ débí mọ́. Mo deliver message mi.
Ilé àbúrò ti tèmi.
Ẹ kí èmi ò mọ̀ bóyá wọ́n ti pín ìwé ẹbí yín, èmi ò mọ̀. Èmi sá mọ̀ pé àwọn ọ̀gá mi wọ́n ní kẹ́ ẹ mọ́ débí báyìí.
Òkèlè, ṣílẹ̀kùn.
Ilẹ̀kùn wo?
Òkèlè, ṣílẹ̀kùn, máa pọ́lẹ̀kùn.
Ẹ máa pariwo, máa pariwo, ẹ wo ẹ mi ò lè sí.
Òkèlè, ṣílẹ̀kùn, máa pọ́ géètì yìí. Òkèlè, ṣílẹ̀kùn yìí o.
Tó bá ẹ wo bí ṣé ẹ wo Ọlọ́run ṣe skẹ́ẹ̀tì lẹ́wọ̀, ṣé ẹ mọ̀ pé ní yọ gangan sókè, èmi máa fi rẹ́rìn ni o.
Máa pọ́ géètì yìí o. Òkèlè. Hey! Wá mi rí, wá mi rí, wá mi.
Mo ti gbọ́ yín.
Ha! Oh! Ibo ló ti rẹ́ẹ̀dì lá? Ibo ló ti rẹ́ẹ̀dì lá ládùúgbò yìí?
Ẹ
Ládà, rẹ́ẹ̀dì ládà,
mo rò pé ó dà pé ti ṣe bíríkìlà rí. Tẹ bá fi lè ṣe rírin ẹ rírin tẹ wá rí eléyìí kéré o, ẹlẹ́tíríkì ni o, ẹ rí ta fásitì wáyà tí n bá taná síbẹ̀ sí wáyà wọ́n rò pé ń bìsàbìsà ni.
Òkèlè,
Bìlàbìlà wọn ò ní mọ̀ pé náà ló ń gbé yín lọlẹ̀.
Òkèlè, ó fẹ́ electrocute me.
Ẹ̀yin lẹ ẹ̀sùkúsì ara yín o.
You want to electrocute me?
Èmi ò ẹlòsùkúsì yín, mo ní ká kó omi géètì. Èmi mo tẹ̀ láyé tí mo bá yín rojọ́, wọ́n ní ká má wà bíbá mọ́, simple.
Ah! Òkèlè, ò ní ṣí géètì yábì.
Mi ò lè sí o, mi ò lè sí.
Ò ní ṣí géètì yábì. Ah! God punish you.
Ah, gbọ́ ẹ wá, èmi ò fẹ́ dá yín lóhùn lò, ẹ̀yin náà idiot.
God punish you. Idiot! Idiot!
Ẹ kí ni kí ló fẹ́ ṣe? Ẹ bá géètì jẹ. Kò dá kéèyàn mọ́. Bóyá fọ̀rọ̀ wọn ṣe TikTok. Insta.
Ó ti lọ wá mi rí sọ mí nù ni. Ah, mo ní wọ́n lẹ̀ gbúdọ̀ débi báyìí mọ́ wọn lá iṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi. Sẹ́ni tí ò fún yàn sẹ́lẹ̀ gbàṣẹ́ lọ́wọ́ yẹn. Ẹjọ́ yín kọ́. Yéé. Back into our from come to the story. Breaking news. Arsenal beats Man U 3-1 and.
Ẹ̀hẹ́n, ibi ìbàyí gangan gangan.
Òun dà, òun dà, ibo?
Ibi báyìí ló jókòó sí i, ibi báyìí la filẹ̀ sí i, ibi báyìí.
Àbí ẹ ní sùúrù o, ọ̀rẹ́ mi mọ nǹkan tí mò ń sọ, sórí bá ṣe wọlé báyìí. Mo wo left hand side ni mo dẹ̀ rí tó jókòó síbí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má dà mí lórí irú jàre, ẹ má dà mí lórí irú. Ẹ sọ pé yàn wà níbà adébẹ̀ sí àbẹ́ anybody, níbo ló wà?
Ọmọ nǹkan tí mò ń sọ, ojú mi ò fọ́, mo rí i.
Ọ̀dà, mo ti gbọ́. Ẹ ok.
Mo ṣọ́ kó ṣì wà lára tó bá tiẹ̀ yẹ kó tiẹ̀ ti lọ, ó sì máa wà lára wọn.
Ó sì máa wà ní premises yẹn, kò sí wàhálà yẹn, ní sùúrù, ẹ ní sùúrù.
Ó ṣáàdùn ṣé ká jọ gidi ni.
Irú aṣọ wo ló wọ̀?
Ẹ sky blue. Up and complete up and down báyìí.
Hello? Hello? Babe, what's up? Níbo ló wà? Ó wà níbo?
Environment ló ṣì wà.
O sure? Okay. Yeah, no, kò sí nǹkan kan. Ẹ mò ń bọ̀ sí, mò ń bọ̀, mò ń bọ̀.
Tí n bá sọ̀rọ̀ fún ẹ, confam ni máa ń fún wọn lọ́wọ́ Kẹ́mi fún ẹ lófun.
Kí ni mo sọ? Kí ni mo sọ? Kí ni mo sọ?
Confam ni.
Ó ṣì wà lára.
Ẹgbẹ́ mi burúkú sọ̀hún jàre. Ah ah, ẹ̀rẹ̀ ń gbé mi lẹ́mi gbóná. Àìsàn kúnyàn wọn bíbẹ̀ yẹn sọ pé wọ́n lé ọ̀dọ̀ mi. Wọ́n nílé wa lòun wà ń sìn sí náà.
Ibi báyìí la fi lẹ́sìn ta fi ń bọ̀ ni.
Ah, ó dẹ̀ dá yín lójú nǹkan tẹ́ ń sọ ìyá bí.
Ẹ nà.
Ẹ kò sí wàhálà, ṣe bí up and down blue blue lẹ́sọ̀ pé wọ̀.
Ọ̀rẹ́ mi, sky blue ló wọ̀, blue blue, yes.
Sky blue, sky àbí. Ọlọ́mọ yẹn kò di ground mọ́ ẹ lọ́wọ́, ṣe bí sky ni. Ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ á lọ.
Bọ̀ bọ̀ ní sùn.
Ẹ jẹ́ á lọ.
Ẹ mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Ṣé eré wa mi rí ló wá fẹjọ́ sùn ẹ̀ bẹ́ẹ̀?
Yeah, Àbáyọ̀mí. Yeah, ṣé kò tó kó fẹjọ́ sùn mí ni? Ibo ni wọ́n ti gbọ́dọ̀ ti ń ṣerú ẹ̀? Tó bá tiẹ̀ fẹ́ ní girlfriend, ọ̀rẹ́ àá, at least wàá ṣe síta náà.
So nǹkan tí wọn náà rò nìyẹn.
Ọ̀rẹ́, ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ lẹ́nu ni?
I am asking you, ṣé nǹkan tó ń rò nìyẹn?
Kò ṣe kọ́ tí mo rò gbà tó lójọ́ yẹn fún mi, that's what I thought.
You're not thinking straight o.
Really?
Yes.
Láwọn tó ti rò pé ó ń ṣe ṣìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀, so kí ló fẹ́ kọ́ máa sọ́sìn?
Nǹkan tó bá wù wọ́n nìkan sọ.
Like seriously?
Yes, very seriously. Now, this is it. Ó ń sọ pé tí n bá fẹ́ ní girlfriend, máa ní girlfriend síta. Ṣé inú ilé ni mo ní girlfriend síbẹ̀?
Yeah, no matter what, kò yẹ kó ṣe síbi tí ìyàwó ẹ̀ ti máa mọ̀ náà. Ní ìwọ tó ti ń sọ lẹ́nu pé òun ṣe ṣìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Lukman, a kì í tẹ́yìn káká dọwọ́ bò. Ibi tọ́jọ́ orí mi dé, mi ò anybody ní explanation now.
Sure.
Ìṣòro eléyìí tó ṣẹlẹ̀ yìí, nǹkan tó ti ń brew láti ṣẹlẹ̀ ni.
Already nǹkan tí mo ṣe ni wọ́n ń fẹ̀sùn ẹ̀ kàn mí.
For real?
Ọmọbìnrin tí èmi àti ẹ̀ ò ní kọ̀kọ̀ pọ̀ tó kọjá pé iṣẹ́ ló dà wá pọ̀, òun náà ti ń pariwo ẹ pé wọ́n ń fẹ́. Mo wá rò pé ẹ dúró náà. A kì í téyín káká dọwọ́ bò ó. Tí mo bá decide as an African láti fi ọmọbìnrin sìn, kí ló máa ṣẹlẹ̀ gangan? Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Sure.
Africans ni wà náà. Mo lè fẹ́ kan, mo lè fẹ́ méjì, mẹ́ta. Àwọn Mùsùlùmí náà máa ń sọ pé mẹ́rin. Ní African bí o lè fẹ́ 20, o lè fẹ́ 60 tó bá ń wọ̀n ẹ́.
Yeah.
Eléyìí tó máa ń sọ pé mi ò wá sùn léyìí, ọ̀dọ́bìnrin mo lọ ń sùn lóòótọ́ o. Ọmọbìnrin tí mo dẹ̀ lọ ń sùn sọ́dọ̀ ẹ̀ yẹn, eléyìí wá dúró ni o, ìyàwó ni o. Kò sí nǹkan tó lè ṣe sí o. Tí àwọn mi bá bá ẹ nǹkan kan tó lè advice ẹ̀ náà ni pé kó ṣàgbéjẹ́ mọ́wọ́ ẹ̀, ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwọ̀, kó dúró tiẹ̀, kọ́mọ yẹn náà dúró tiẹ̀.
For real?
Yes, for real, please.
Yomi? So, tó tó bẹ́ẹ̀ tó tó bẹ́ẹ̀ yẹn ni. Wow.
Paná mọ́tò ẹ̀.
Oh, baby, wow.
Ah, darling.
Sure.
Okay.
Mo ṣe dé báyìí sẹ́wọ̀n. Ibo ló ti
Níbo ló ti ń bọ̀? Níbo ni ìwọ ti ń bọ̀?
ilé mu wà látàárọ̀ náà.
Ilé ló wà.
Mo yẹ parí nǹkan tí mo ṣe, mo ní kí wọ́n wò ẹ. Ẹ ká ẹ ká lọ.
Ẹ kú ọ̀lẹ́.
Irọ́ o. Àwọn eyín ló lásìkò bá a lẹ́yìn náà.
Ẹ lè ṣe ẹ pé mi.
Ẹ̀yin ni tí mo rí tẹ̀wọ́ blue blue, ẹ ti gbàgbé ni ilé kò tí pé 1 hour gan.
Mi ò lọ scopa, ọ̀dà scopa. Ẹgbẹ́ jákèjàre jákèjàre kẹ́ fúnra yín lọ́rọ̀ sọ. You guys should be ashamed of yourself. You should be ashamed of yourself. Ẹ relationship tó ń lọ tó ń lọ dáadáa, ẹ ṣàfẹ́ bàjẹ́. Dàbí ṣe dà, gbàtẹ́ pẹ̀ wà bullets.
Baby, má stress.
Lonely people. No, darling, ní sùúrù. Allow me to handle this. Mo mọ̀ pé mo wà capable. Ń gbọ́ níbo ló ti ń bọ̀.
Ilé mu àtẹlẹ, mo kàn clean up ilé ni. Wọ́n mo dẹ̀ parí, mo ní kí wọ́n wò ẹ̀.
Wà ní kò wá wò mí jáde ṣé ọkọ mi. Kí ló wọ̀ yìí? Kí ni kọ́lọ́ aṣọ tó wọ̀ yìí jọ má bínú torí Ọlọ́run.
Black black na obviously.
Báwo ni black black ṣe di blue blue? Wọ́n máa yọ wíìgì ẹ̀ tó bá ti fọwọ́ kọ́kọ́ mi, tó bá ti fọwọ́ kọ́kọ́ mi tó mọ̀ kó ti fẹ́ gbà mọ́ mi lọ́wọ́ tipẹ́tipẹ́. Tó bá ti fọwọ́ kọ́kọ́ mi máa yọ wíìgì ẹ̀ jẹ́ kó rẹ̀ lọ pé kí ló ṣe é náà?
Ọ̀rẹ́ mi, kí ló wá lè tó yìí báyìí?
Wọ́n gbẹ́nu burúkú sọ̀ jáde tí ẹ̀ kó gbẹ́nu òṣì sàn. Wọ́n náà ń tẹ̀lé ọmọ jáwúrà.
Ah, baby, now come on, àwọn ọ̀rẹ́ ìṣì ni wọ́n don't stress, come on.
No, it is wrong now. It is wrong.
Ọmọ kan tó ṣe méjì méjì lọ́lọ́ máa ń dá. Ó lè jẹ́ yẹn mi lọ rí tọ́rọ pé ń lọ.
Ọkọ mi, ìwọ nìkan lọ́lọ́run dábọ́ lọ́ọ́ ṣe da ìlélẹ́ yóò ẹ̀ pé méjì ilé ayé. Mo ti máa sọ fún ẹ pé limited edition lélẹ́yìí.
Jẹ́jẹ́ náà.
Kò sí irú ajé. Kí ló máa ń pè mí?
Ìyàwó ọdẹ tí ò kì í jí.
Ìyàwó adé tí ò kì í ṣe kí ni? Kí ni?
Ìyàwó ọdẹ tí ò kì í jí.
Ìyàwó adé tí ò kì í ṣe kí ni?
Cheat rárá.
Tó ń cheat. Ọkọ mi má dá wọn lóhùn.
Ẹ wo ṣé mi ò lè ṣe pé.
Ẹ àbí? Mo máa yọ wíìgì ẹ o.
Ah, baby, ah,
Mo máa yọ wíìgì ẹ o.
Nínú ọ̀rẹ́ mi.
Jẹ́ kó rí ẹ lọ pé o.
ó ti ẹ̀ ní kan tí mo fẹ́.
A ní kò sí adé ẹ̀ lè rúru eléyìí sẹ̀. Limited edition ni. Limited edition. My darling. Jẹ́ kí n jẹ́ kó máa yé wọn sẹ̀.
Don't stress. Má stress, má stress.
Pé bòrùn ni wọn olóṣì ni wọn.
Jẹ́ ká wọlé.
Bọ́ ilé tó máa dàrú ló ń wá kiri.
Àjọrí ni. Òun náà ni.
Stop. I'm not in the mood. No, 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 no. I'm tired.
Tired.
Yes.
Báwo ló ṣe ń ṣe?
Oh, stop now. No. Ah, I'm ṣe familiar. I'm ṣe.
Please,
See, let me tell you the truth. Let me tell you the truth. Eh? Tó bá bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, kò lè work láàrin wa. See, I'm pissed off. Leave me.
ẹ̀gbọ́n mi again.
Bẹ́gbọ́n ẹ̀ sọ̀rọ̀.
So torí ẹ̀gbọ́n mi ṣe.
Mi ṣe. I'm not doing.
Báwo ló ṣe ń ṣe báyìí?
I'm not doing. You want to rape me abi? Má bọ̀, má bọ̀, má bọ̀. Má bọ̀. Kí ló fẹ́?
Ẹ mo ní kí n sọ fún yín pé mo ti fọ mọ́tò yẹn tán.
O sì fọ́ tán.
Ẹ ah, dáadáa, káwọ̀ ṣe mo fọ mọ́tò tó.
O dẹ̀ fọ́ mọ́.
Ẹ ó kàn kú àwọn kíní footmat tí mo fọ, mo sá síta.
Tí bá ti ń jáde, wà á kọ síbẹ̀ fún mi.
Ok, anytime tẹ́ bá ti fẹ́ jáde, kò bá ṣe aago 1 òru, ẹ lè kanlẹ̀kùn ọ̀dọ̀ mi, máa tẹ̀ sínú ẹ̀ sà.
Aago 1 òru.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, mo jáde nínú ilé aago 1 òru ló jẹ́rìí.
Ẹ à torí òru ńgbà mi kò mọ̀gbà sẹ́mọ̀ téèyàn bá fẹ́ jáde, ìjáde òun sọ pé gbà báyìí ni àǹdẹ́ ó lè gbé yín travailler lóru náà mo ṣe.
Èmi á jáde lóru.
Ẹ má bínú sà.
Want to eat.
Ó tún ṣẹlẹ̀. Babe, why you doing this to me? Ìjọ́ wo ló ti jó oúnjẹ mi gbẹ̀yìn lọ lé? Tí n bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan-an, bí o bí agídí náà ń jẹ́ kí n fọ́.
Wá mi rí, wá mi rí. Tó bá kùnà láti ṣe nǹkan tí mo ní kó ṣe, ọ̀rẹ́ mi àti oníwọ̀nù lẹ̀. But I'm telling you now, mi ò jẹun, tí bá ń pa mí máa hold down fún nǹkan tí màá jẹun.
Ilé ọkọ o, ilé ẹ̀kọ́ ni o. Ilé ọkọ o, ilé ẹ̀kọ́ ni o. Bógiri ò lanu, aláǹgbá ò ní wọ ọbẹ̀ o. Kò máa sẹ́ni tí yóò bá ẹ tó lé ọkọ rẹ o. Kò máa sẹ́ni tí yóò bá ẹ tó lé ọkọ rẹ o.
Tó tó bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, màá pè ẹ́ later.
Ojú tí ẹ làpárò fi ríran o.
Màmí, ilẹ̀ tí ń ṣú ẹni wọ́n máa lọ ni.
Lọ bu. Nítorí torí tí mo ṣe wá ni. Mo ti bá sọ̀rọ̀ lórí fóònù, ó dẹ̀ sọ fún mi pé kí n máa bọ̀ nílé. Mo dẹ̀ mọ̀ pé ó máa dé, ó máa tó dé bá mi.
Màmí, ó mà ti mímì lára. Eléyìí tó ń tàn yín tó ń parọ́ fún yín pé òun bọ̀ ẹ́ kò ní dé o.
Ó ṣe.
Kò ní dé o.
Kò parọ́, ó máa tó dé. Ó ti sọ fún mi yí pé à á pàdé nílé. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ mo ti ṣàlàyé fún. À á pàdé nílé. Kójọ́rù dúdú lóde, ibi tó máa bá mi rè.
Kò sí wàhálà.
Onírọ́ òṣì. Èní ni máa járọ̀ ẹ̀.
Tẹ́yìn ò bá gbà mí gbọ́, mo ti gbọ́ tiyín.
Mi ò gbà ẹ́ gbọ́.
Ẹ̀jẹ̀ dúró dè.
Mi ò gbà ẹ́ gbọ́. Díẹ̀ tún bá sọ̀rọ̀ kó lè mọ̀ pé mo ti ń dúró. Máa parọ́ mọ́ mu. Kójọ́rù dúdú ló wọlé. Orí ìjókòó yìí ló máa bá mi. Switched off kẹ̀. Ó lè jẹ́ nẹ́tíwọ̀kì rádaràda yìí náà ní báyìí.
Ah, Shefiu, kí ló ń ṣe ẹ́? Mo ń pè ẹ́ látẹ̀kọ́ náà, bó lójú fóònù sí. Mo tún ti send message sí ẹ. Shefiu, mọ́tò yẹn tún ti ń ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ sọ mi pé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó ti dá mi dúró. Ọ̀nà Adésínà tí wọ́n fi máa jáde sí highway yẹn, ó mọ̀ torí ọ̀nà tó ń ṣe yẹn mo lọ gba ọ̀nà náà Adésínà mo gbà. Ibẹ̀ mo park mọ́tò sínsìn. Ibẹ̀ ni mọ́tò dúró sí tí ò lè lọ mọ́. Mo mi mọ nǹkan tí mo fẹ́ tọ́ bọ̀, mo ti ṣí kalẹ̀ látẹ̀kọ́, mo ti ń wò ó. Bọ́n torí pé mo ń tẹ kíní ẹ̀, bó dẹ̀ ṣe bó ṣe máa ń ṣe ẹ náà, mo ṣe mọ̀ pé ó ṣe mọ́tò yẹn dáadáa nínú àwọn. Jáde ńlẹ̀ jàre, sọ fún ìyàwó ẹ̀ pé àbí nǹkan ṣe ẹ ni. Jáde ńlẹ̀ máa bọ̀, máa dóde ẹ̀ ń bí o, kó tètè wá o. Oh Lord.
Mọ́mí.
Ń bọ̀ lọ́dà tó ró dẹ́dẹ́ tó kàn dúdú.
Èmi ń jáde lọ ń tèmi nìyẹn.
Ò ń jáde.
Bẹ́ẹ̀ni.
Lọ bo.
Mo ń lọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ gbà mí. Ó dàbí pé kò yé wọ ọmọ yìí rárá o. Ọkọ ẹ̀ jáde nínú ilé látànà. Títí ilẹ̀ fi ṣú. Ilẹ̀ tó tún mọ́ yìí. Àárí kó wọlé. Ó wá gbé báàgì. Ó wà sọ́rùn, ó wà sórí, olóhùn jáde lọ. Ọkàn ẹ̀ mà balẹ̀ o.
Mọ́mí, ṣe bẹ́ẹ̀ mi sọ fún yín láti àná pé kò ní dé. Ṣé ẹ believe me? Mo sọ fún yín pé mo ti mọ̀wé èèyàn ara lè tèmi ni. Mo ní kò ní wálé bó ṣe máa rìn tiẹ̀ lọ nìyẹn. Tó bá lè ti lọ bẹ́yẹn ìgbà tó wà wúlò tó máa dé, kò sí nǹkan tó máa ṣe, ẹ filẹ̀.
Bó kájí ẹ gbà pé lóòótọ́ lóòótọ́ ìrìn tó rìn náà á sọ pé kò dáa. Á sọ pé ó dáa. Àmọ́ ṣé o rò pé èmi wá jókòó síbí báyìí torí nǹkan mi ni? Ẹ́ o rò pé mi ò níṣẹ́ ni? Ó dáa, àṣẹ ni mo wá pa o. Bó ṣe wà yẹn lọ gbé báàgì ọwọ́ ẹ̀ sílẹ̀. O ò ní jáde kúrò nínú ilé yìí o, ọ̀hún tí tọ́kọ ẹ bá wọlé dé. Bẹ́ẹ̀ ni mo sọ.
Mọ́mí, Ẹ wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn o, wọ́n ti dé nìyẹn o wá. Sọ fún yín mo léyàn ò tí mi mo wẹ̀ mo ní kò ní.
Oníranù. Èmi tẹ̀mí fi lé tèmi sílẹ̀ tí mo wá jókòó síbi tí mò ń ṣọ́ ọkọ ẹ̀. Ṣó rò pé mi ò níṣẹ́ ni? Ẹ́ ọmọ ọlọ́mọ jáde láti àná. Kò í wọlé títí dàárọ̀ yìí. O wá ló ń jáde lọ. Máa jáde kí n rí ẹ. Kó kúkú mọ̀ ìyá tó ní. Bàbá dára sí mi. Káàárọ̀. Ṣáàjí dáadáa. Ah ah. Kí ló wá dé látànà? Kí ló ṣe ẹ́?
Just sit down. Mọ́mí, wọ́n attack mi lánàá ni.
Àtáàkì kẹ̀.
Yes, ma'am.
Ẹlẹ́dàá mi o. Kí lélẹ̀? Kí ló dé?
Mọ́mí, ibi tí mọ́tò mi bàjẹ́ sí lánàá ni. Táìmù yẹn náà ni mo bá yín sọ̀rọ̀ pé màá tó dé. So mo á ṣe bonnet bóyá nǹkan tí màá lè fix ni. Ìgbà tí ò ṣe ṣe mo pe mechanic. Ibi tí mo wà nìyẹn táwọn èèyàn fi ká mi mọ́. Wọ́n gba gbogbo fóònù mi. Wọ́n ṣáà ṣe mí léṣe.
Ah! Ló tó yìí.
DJ YK múlẹ̀, o tún fẹ́ múlẹ̀ fún mi bó ṣe máa mú lọ, tó máa mú wá, tó bá ti rìn yẹ lọ, tó máa padà wá, tó ní mọ̀kàn tó fẹ́ sọ fún mi. Màmí, irọ́ ló pa o. Tó bá ti lọ bẹ́ẹ̀ tó ti mọ̀, tó ti wá ọ̀dọ̀ wa sọ tí ò mọ̀, ló máa act fún mi sìn.
Then how can you be talking to me like this?
Àbí
How can you be saying this to me?
tí máa ṣe sùúrù.
Hello? Mechanic. Need time o. Ah, okay. Hold on.
Hello, Shefiu. Shefiu, ò ṣe dáa, ò ṣe dáa. Ó ti pẹ́ jù náà. Èmi làwọn ilé attack. Wọ́n sọ pé wọ́n attack yẹn bẹ́ẹ̀. Èmi ni o. Ọlọ́run ló yọ mí. Ṣe ní ẹnìkan gbé mi wọ́nlẹ̀ níbi gọ́tà yẹn báyìí, gbogbo apá mi. Ọ̀nà mi gan ni o. Wọ́n dẹ̀ gba gbogbo phones, everything lọ́wọ́ mi. Bóyá gbà yẹn ló padà ń pè mí tí mo gbọ́ mọ́ yẹn. It's okay. O ṣe, o ṣe, àdúpẹ́ fọlọ́run. Àdúpẹ́. Ó mọ nǹkan. Kọ sọ́dà títì kó gba kọ́kọ́rọ́ mọ́tò mi lọ́wọ́ ẹ̀, mo ti sọ fún un. Bóyá ń bọ̀ wá bẹ̀. O ṣe Ṣẹ̀fí, o ṣe, mo dúpẹ́ o. Mọ́mí, ẹ má bínú pé tí ń dúró dè mí látàná.
Ọlọ́run máa ṣeun. Wo wo wo, ọ̀rọ̀
No, do not touch me, please. Don't touch me.
ó ní ọmọ fọkàn àbí dandan ni.
Don't touch me.
Ṣé kí n bẹ́ẹ̀ gbọ́ mi?
Mọ́mí, ẹ jọ̀ọ́, mo máa lọ sókè, mi tí ì sùn dáadáa, mo fẹ́ lọ sókè.
Ó dà, ó dà, ó dà, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Thank you.
Àní rí dààmú o, àní rí dààmú o.
Babe,
Jọ tọ́jú ara ẹ ṣó gbọ́.
mi ò mọ̀ náà, wo bó bá ti gbá fóònù ọkọ̀ kò ṣàlàyé fún mi.
Kí n gba fóònù ta ni mo fẹ́ gbà? Lóru náà kúkú ní kí n gba fóònù àwọn èèyàn.
Ṣé kí n
Má worry, mo wà okay.
bẹ́ẹ̀ gbọ́ mi kánú? Ṣé kí n pé family hospital bóyá?
Don't worry, mo ti lọ sí hospital fún mi lọ.
Máa rọra o.
Yes ma, ẹ ṣé mọ́mí.
Ǹlẹ́ my dear.
Yes ma.
Ọmọ ẹni ìbá gbẹ́dọ̀ sọ.
Àbí ẹ̀ bá mi?
Tí bá tún gbọ́ pín lẹ́nu ẹ̀, ṣọ́ra yí ẹ̀. Mo bí ẹ lè ṣó rí ayé ẹ lóde. Tí ìbá gbẹ́nu ẹ̀ sọ̀hún tí bá tún gbọ́ pín lẹ́nu ẹ̀. Ṣó rí ní tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀? Ó bára ẹ gbọ́. Ẹni tí ò bá ti gbàyàn gbọ́ kò lè gbọ́ lóun ọba gan gbọ́. Ṣó o mọ̀ pé ní tó tó yìí ló ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀? Ló ń sọ láti àná. Irọ́ o, màmí o, ó máa ń lọ kò ní wálé o, bó ṣe ń ṣèrànù ẹ̀ nìyẹn o. Ṣé ìranù ló lè báyìí? Tájọ fojú rí. Tí ìbá ṣe pé Ọlọ́run jẹ́ kí mẹkáníìkì Rafiu àbí kí lẹ́ni mẹkáníìkì yín jẹ́ kó pè sásìkò nísìn. Ṣé o máa gbàgbọ́ pé n tó ṣẹlẹ̀ yìí ló ṣẹlẹ̀? Dá mi lóhùn. Àánú ẹ ṣe mí. Tó bá wùn ẹ́ kó fọwọ́ ara ẹ kó fi dálé ara ẹ rú. Ṣó ti yẹ? Ó jẹ́ ṣọ́ra ẹ. Ṣọ́ ara ẹ. Wọ́ ó dà pé wàhálà mi gan pọ̀.
Ẹ bá mi bá ṣapá yẹn.
Kí n bẹ ṣe kí ni? Tó bá wù ẹ́ kó gòkè kó má lọ tọ́jú ọkọ ẹ̀, mò ń lọ lé mi.
Báyẹn. Àwọn mi ẹ̀ lè fi mi, èmi àti mi lè dání kan ṣe apá yẹn. Mọ́ mi ẹ jọ́.
Hello, babe. Hello, babe. Yeah, what's up? Mo ti try inú bẹ̀ látàárọ̀ kò lọ náà.
Kì níbo ló wà? Ṣé ká sọ́dọ̀ láńgbà yẹn? Adémi, please hold on, I'm coming. Who is there? Babe, please hold on. Oh, hi. Okay. Okay. No. Adé, mo ti, babe, please hold on. Mo ti ń pè látàárọ̀, àǹtí ẹ̀ ń béèrè ẹ.
What? Wait, wait, wait. I'm not understanding. Who is she? And kí ló tó fi ń pè mí láǹtí ẹ̀?
Hello?
No, babe, babe, babe. Calm down, calm down. Let me just handle this, please. Just calm down. Etí ẹ̀ ò dùn ẹ̀ náà. Etí òjú ẹlẹ́nu olé tí o lè fi ń gbọ́ràn. Ó gbọ́ tó pe adé mi. Ó yẹ kó tó fi pé girlfriend mi ni náà.
No, ṣó wà okay? Because ọ̀rẹ́ ò yé mi. No, are you no, if this is a joke, you need to stop it right now because I'm not finding it funny at all. Are you even listening to yourself? Èmi, are you okay?
So you're sick? Are you sick? O lè rí ẹlẹ́gbẹ̀ẹ́ lè fẹ́ máa lọ. Come on, babe. Ṣé ojú òṣùọ̀nà fún ẹni? Look at her. Ṣé o rí ni? This is my girlfriend. Wo skin, wo stature, wo ṣe rí. Àgbàlagbà ni wọ́n náà. Yes, skin ẹ tí báyìí kò tiẹ̀ ní little change tó tiẹ̀ fi ń maintain body ẹ̀ náà. Gbogbo ẹ ti máa ń rún jọ náà, àmọ́ àjọmọ̀ ẹ ni náà. Ó máa ń fọ gbogbo make up yìí mo dẹ̀ máa ń rí ẹ. Come on, èmi mo kàn ń gbowó lọ́wọ́ ẹ̀ ni. And ara wọn tí mò ń gbà lọ́wọ́ ẹ̀, mo fi ń tún baby mi ṣe. Look at her, bone straight, wo gold chain. O get me? Kí ni?
I give you my money.
I gave you my time. I gave you my time on the bed.
Àdúrà màá ní.
Ó ti èpè mo pè.
Excuse me, can you just tell me? Wait, wait, what's happening here?
Just calm your nerves.
Eh, hello?
Kò matter, kò matter.
Ah!
Mi fẹ́ kó ṣe é léṣe.
Please, excuse me.
Go upstairs. No, wo shape, wo figure, wo skin. Ó bó ṣe rí náà. Ṣé mi rí wọn ni? Àdúrà má sunkún bí. O get. Má sunkún bí báyìí. Má sunkún yẹn nípa mẹ́ẹ̀kó bá mi kọ̀ bẹ́ jẹ́ àtúndúkọ rí bùsí lójú mi. Jọ, have this, have this, have this. Thank you. Make your way to the door now. Àdúrà, ó ti ń sún. Mo láti attend sí lókè. Sọ fún ọmọ ẹ kó ṣí gate fún ẹ. Kò lè sọ kó má ṣí gate yẹn fún ẹ mọ́ tó bá wà next time. In case tó bá ti rí chain rẹ̀. Má ṣe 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 come, come. Má tún padà sẹ́yìn àdúrà. Má padà sẹ́yìn yẹn. Má lọ. Àdúrà ò tí ń pẹ́. Yẹ ṣe kó lè. Wọ́n máa lọ aṣọ ṣì àpọ̀ wọ́n kàn yẹn jábọ̀ jábọ̀ lé mi láì sọ fún mi láì pè mí. Baby.
Careful. Okay. Okay. Wamiri. This is Toke. Toke, this is my wife. Ire Wamiri. Mommy Darasimi.
Oh, she's so beautiful.
Oh, yes, you can say that again. You know, I have eyes for beautiful things. I'm so, Wamiri. Toke ni. Mi fẹ́ nǹkan tó máa dàbí pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bóyá wàá máa wú nǹkan gbọ́ lókèrè. Torí àwọn Yorùbá máa ń sọ pé a kì í téyín káká dọwọ́ bò. So I've decided to bring her home to you. Ìyàwó mi tuntun tí mo fẹ́ fẹ́ ń sìn ni.
Oh,
Fẹ́lí ẹni o.
Àbúrò ẹ̀ wo ló fẹ́ fẹ́yàwó?
Àbúrò mi báwo, kí ló sọ? Àbúrò mi báwo? Gbogbo àwọn àbúrò mi tó dàgbà ọmọ kan ti níyàwó náà, kò sábúrò mi kankan tó ìyàwó tí mo fẹ́ fẹ́ lé ẹ tó máa ṣì kejì ẹ tí kò ṣe pé wàá máa wú gbọ́n níta dídé kò kíyàlé ẹ̀ náà.
Can you please say that again?
Kíyèsí, kíyèsára o. Ó ní kó kíyèsí ìyàwó kíyèsí.
Èmi mo fẹ́ fẹ́. Sit down. Sit down. Sit if you má Má ṣe rẹ̀ léṣe.
Come on, get up! Ibo ló fẹ́ jókòó sí? Níbo ló fẹ́ jókòó sí?
Má ṣe rẹ̀ léṣe o.
Ìwọ àti tani?
See, she can fight o. She can fight o.
Oh, really?
She can fight o. She's black belt.
Ìwọ fẹ́ fẹ́?
She can fight o. Mi ojú ẹ̀ máa wú mi mọ́ pa ẹ o.
Oh, tó bá tẹ̀wé fẹ́ yàn lè ṣe nǹkan tó fẹ́ fẹ́ rè.
Kí ló ṣe?
Nǹkan tó fẹ́ fẹ́ lélẹ̀. Àwọn ọmọ tó lọ káyọ̀mọ́ta.
Mo like Kayamata o.
Wọ́n ti lọ káyọ̀mọ́ta fún ẹ.
Mo like ẹ. Mo like ẹ o.
Jọjàre,
Kò ní dákẹ́ fi ẹni mi ti bẹ̀rẹ̀ o.
tí níbi tó fẹ́ dé sí o.
See, babe, she can fight. She can fight.
Fi mi lọ́rùn lẹ̀.
She can fight.
Ó tí níbi tó fẹ́ dé sí o.
She can fight.
Ó tí wọ́n tí ìgbélé tó fẹ́ fẹ́. Wọ́n ṣọ́ rẹ̀.
I will step out now. Màá lọ sókè.
Ó tí ibi tó máa dé sí o.
See, mo mọ̀ pé o lè jà má pretend.
Tó bá rò pé ìwọ ti rí ọkọ nínú.
No, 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 tí kò bá gbọ́ no.
Wọ́n bí ẹja wọ́n ti ta ni.
Wọ́n máa lọ.
Àbáyọ̀mí lè ṣe yẹn. Ní sùúrù fún mi torí ìwọ wí ni èmi ò tí ì gbà. Ẹ ló jàre bàbá mi, ṣàlàáfíà ni. Ìyàwó ẹ ló wọlé dé nísìn, ló sunkún dé, ló wá gbé irọ́ ńlá kan ló gbé kalẹ̀ fún mi. Ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹ ọkọ òun ti mú ìyàwó kan wá o, òun introduce ẹ̀ sí pé ìyàwó tó ń fẹ́ lé ẹ rè. Mo ní irọ́, mo ti sẹ́dí ẹ o, mo ní kò jẹ́ rí bẹ́ẹ̀. Ẹ ó rí bẹ́ẹ̀. But Àbáyọ̀mí, bá ṣe jọ sọ́kọ́ leléyìí, mo ti bá ẹ sọ̀rọ̀ ó dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Ọmọdé iṣẹ́ ẹ̀ lóòótọ́, mo dẹ̀ dìde gẹ́gẹ́ bí ìyá ẹ̀yin méjèèjì, mo wá bá yín yanjú ẹ̀, ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀. Kí ló ṣe tún wá jẹ́ pé o tún ń gbéyàwó wá ka mọ́lẹ̀ yìí? Ó ti yé mi, ó ti yé mi. Ṣé ẹ̀gbọ́n ẹ̀ ni? Ó dà kò burú, ó ṣe ó dà kò burú, ó ṣeun, mo dúpẹ́ o, ó ṣe o, Ọlọ́run á fàbùkù mọ́ bẹ́ẹ̀. Àdúrà, kí ló mú ẹ, kí ló ń pa ẹ́ lẹ́kùn?
Wọ́n tó máa ń pa ẹlẹ́kùn ni kò sọ fẹ́mi o, ara ń kan mi lọ́wọ́lọ́wọ́ o, torí ìtò dá sílẹ̀ yìí sì yẹn wo ni mi tí ì rí fáyìí o.
Mọ́mí, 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 ìyà jẹ mí o. Ìyà jẹ mí, ẹ̀dá ọmọ kan tó ṣe mí lẹ́ni. Èmi lọ sọ́dọ̀ Adé pé kí lọ fi sísá dé mu wá bá. Mo bóbìnrin lọ́dọ̀ Adé. Mo bóbìnrin lọ́dọ̀ ẹ̀. Mo tẹ̀ sí jẹ́ láti sọ fún pé right wo ló ní láti máa cheat on me. Adé wá sọ fún mi, Adé sọ fún mi pé ṣé mi rò pé òun lè fẹ́ rí mi ni? Ìpè ṣé mi ò mọ̀ pé èmi dàgbà jù òun lọ ni pé mi ti di old cargo. Adé sọ bẹ́ẹ̀ fún èmi. Wọ́n ní kébi bọ́tà kọ́ọ̀nù yàrá òun, kébi bọ́tà kọ́ọ̀nù ilé wọn pé èmi òun ti wẹ́ni tó máa rí ewé tó máa fẹ́ pọ́nmọ́ kékeré. Àwọn mi.
Kò tán, ó tán bí ò tán, ó ló ti dàgbà ju òun lọ, òun ò lè fẹ́ ẹ.
Tó tún sọ nìyẹn.
Èmi ti ń retí ọjọ́ òní, mo ti mọ̀ pọ́jọ́ òní á wáyé. Ọmọ kékeré tó rajà ni tí wọ́n ní kí lorúkọ ajá ẹ̀, ó ní kí tàgbà má ṣe. Ta ni ọ̀ṣà ìmọ̀ wípé àgbà òun ló máa padà pa ajá òun jẹ? Ṣé orí tó bá rẹ dé? Ẹ ọ ọmọ dáadáa ni o, ẹ ọ èèyàn gidi ni o, kò kí ń ṣe irú ọkọ àwọn alágbájá o, kò kí ń ṣe kinní kan. Ṣọ́tọ̀ ń díwèé tán báyìí. Ìyẹn ti pa ẹ́ tì, ó ti wá sáìsì ẹ̀, ó ti rọra gbé. Kò jẹ́ ó bá tiẹ̀ jẹ́ nísìn. Àbọ̀ ríbi tó bá yí ara ẹ̀ dé. Ṣé orí tiẹ̀ tó bàjẹ́ yìí o, kékeré ni o, ọmọ ọlọ́mọ tó fi tiẹ̀ kó báyìí, òun ló ń dùn mí. Torí bó ṣe wà yìí nísìn, ọkọ ẹ̀ ti fẹ́ yàwó lè. Òun náà bínú kó wálé ní nísìn, bó tiẹ̀ yẹ pé kò tí ì rí bí lé sí. Bẹ́ẹ̀ ni o má ṣe ha iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Torí tí ọkọ ẹ̀ ń jẹ́ kó yé mi lórí fóònù nísìn ni wípé ẹ̀gbọ́n ẹ̀ tó ń sọ wípé ẹ òun yàlé o, òun ti fẹ́ yàwó o, tó ń bàbúrò ẹ̀ jowú, òun kúkú wá fẹ́ ìyàwó òun wọlé báyìí kó wá dára tó bá fẹ́ dá lórí àbúrò ẹ̀. Ṣó tán báyìí àbí ọ̀tàn? Àdúrà sóòrí kó ti bà tèmi jẹ́ báyìí lọ́nà ìkíní àti lọ́nà kejì. Mi ò dẹ̀ tọ́ yín báyìí o. Sọ ẹ fẹ́ ṣe sọnù lé mi báyìí, ẹ fẹ́ sọ di ilé mọ̀ṣú. Wo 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 wo, dákẹ́ o, láì tí ẹ sílẹ̀ kó gbọ́ mi o. Àdúrà, wojú mi dáadáa. Inú ilé tó wà yìí, ilé ọkọ tèmi ni o. Mo wá fún ẹ ní oṣù kan péré, 1 month. Bó o máa jí ọkọ ní o, bó o máa ya ní o, mi ò fẹ́ mọ̀ o.
O gbọ́dọ̀ lọ́kọ tiẹ̀ láàrin oṣù kan kókó lọlé ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wàá rò pé mi kọ́ ni mo bí ẹni ní tí máa fojú ẹ̀ rí. Wo, ìwọ ni mo bá lọ́rọ̀ o. Sórí tiẹ̀ tó délẹ̀ yìí, sùúrù gbáà ló gbà. Sùúrù ló máa ṣe o. Tó bá ti dé, ó ti dé ni. Tiẹ̀ ti dé náà nìyẹn, kó gbà mọ́ra. Sórí ìyàwó tán fẹ́ lé ẹ̀ yìí, ò rọra sún. Tó o bá sún, wàá dìde pátápátá ni. Kò dẹ̀ má fọkàn sí pò ń bọ̀ ń bí tòró ò ní yàrá ń bímọ. Òótọ́ ni mo sọ fún ẹ. Tó o bá dẹ̀ ṣe sùúrù kó o gba ìyàwó, àánú àwọn ọmọ ẹ ló ṣe mí. Wọ́n á fi gbá orí àwọn ọmọ ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Kọkẹ́ ẹ balẹ̀ nísìsiyìí pé bàbá nọ́ọ̀sì náà wà, kò sí nǹkan tó máa ṣe wọ́n. Tán bá lọ́lídé ńkọ́, wọ́n fọkàn sí pé wọ́n ń bọ̀ nílé girama o. Òótọ́ ni mo sọ fún ẹ. Kó yára ọlá lọ fi sùúrù ṣe é, kó mọ̀ bó ṣe máa padà sọ́dọ̀ ọkọ ẹ. Tẹjọ máa sọ nítùbí ìnùbí tí yóò ṣe déédéé láàrin ẹ̀yin méjèèjì.
Sùúrù tó lọ́jọ́, ó lè sòkúta jiná.
Tèmi nìyẹn o.
Onísùúrù ló ń jogún ayé.
Báwo lè ṣe máa ní kí ọkọ ẹ̀ kó jọ? Mi ò lè ṣe o.
Má ṣe rìndìnrìndìn, má ṣe díẹ̀díẹ̀.
Jẹ́ ká lọ jọ, jẹ́ ká lọ sílé ẹ̀, jẹ́ ká lọ wá ọkùnrin yẹn out, ká lọ lé kúrò bí ó ṣe máa dúró síbẹ̀, ó lè gbàyàwó, ó ṣe máa gbàyàwó. Má bọ̀, jẹ́ ká lọ sọ́dọ̀ ọkọ ẹ̀.
Bónígbà ṣe pé gbá ẹ̀ là ó bá gbé sùúrù o.
Àǹtí mi, ẹ wo, ẹ fi tí ṣe ti yín o, ẹ ṣọ́ ẹ̀yin o, ẹ fẹ́ bá yé mi jẹ́ ni. Ibi tẹ́ bá mi dé ká ni mo dé yìí ni, tí ẹ bá tún dá sí ọ̀rọ̀ mi, ibi máa fi ojú yín rí ẹ̀yẹ.
Gbẹ́nu ẹ sọ́hùn, gbẹ́nu ẹ sọ́hùn, oníranù, irú ròǹbòrùn, ìgbà yìí láàárọ̀, mo bí ẹ léèrè, ṣé gbà yìí láàárọ̀, ṣé mi ò sọ fún ẹ? Ṣé mi ò sọ fún ẹ gbogbo gbà yẹn? Ẹ àǹtí mi ò lè rí kòtò ńlẹ̀ kó ní kó sí, àǹtí mi ò lè ṣàìrí kó lóun rí kíní kan kìnìún kan, gbogbo táǹtì ẹ̀ bá ti gbọ́ náà ló níwọ náà ń gbà. Ṣó tán ní díẹ̀ ní sọ sórí ibi tó bá yí ẹ̀ dé? Ó jẹ́ ṣe sùúrù kó o tètè padà sílé ọkọ ẹ.
Mami, ẹ bá mi bí ọkọ mi, ẹ ṣàánú mi.
Kí n bẹ́ẹ̀ bẹ̀. Ẹ ó dá, ṣé kí n ní kó lé ìyàwó eléyìí tó ti wà ní oyún fún jáde? Kò sọ fún ẹ pé ó ti lóyún. Ó ti lóyún.
Mami jẹ́. Mi ṣe. Báyọ̀ mi o.
Kíyèsí, kíyèsára, bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran. Sùúrù tó lọ́jọ́, ó lè sòkúta jìnnà. Onísùúrù ló ń jogún ayé. Má ṣe rìndìnrìndìn, má ṣe díẹ̀díẹ̀. Bónígbà ṣe pé gbá ẹ̀ là ó bá gbé sùúrù o. Sùúrù, sùúrù, sùúrù ló tọ́. Sùúrù ló tọ́ o.